Wá sí iléeṣẹ́ Rukola Cleaning Services tó wà ní Onírèké tàbí kó pè wá sórí 07034579993, 07034579993 tàbí 08076333179, 08076333179. Olùkéde, Rukola Cleaning Services.
Lágelú FM, jàgàbá gbogbo rédíò, máa rọ wọn nìṣó.
Ẹ káàbọ̀ sórí ètò Kí la rí gbọ́ níkànnì Lágelú FM 96.7.
Olómi jọ̀wọ́ ò jẹ́ ká jọ máa gbádùn.
Kí la rí gbọ́, ètò tó ń tolé tòlú, tó ń tún àwùjọ lẹ̀ yìí ṣe.
Àgbà kì í wà lọ́jà, oríra mọ́ tuntun wá.
Níbi gan-an lélẹ́dùnmarè sọ ọgbọ́n, ìmọ̀ àti òye kalẹ̀ sí. Ẹ kú kalẹ̀ kalẹ̀.
Ọgbọ́n àtòyè sọ kalẹ̀ wá. Òye pẹ̀lú ọ̀rọ̀ sọ kalẹ̀ wá. Ọgbọ́n pẹ̀lú òye. Ẹ̀mí òye pẹ̀lú mọ̀. Kó sọ̀kalẹ̀ sórí mi, kó sọ̀kalẹ̀ sáyà mi, kó sọ̀kalẹ̀ síkùn mi, kó sọ̀kalẹ̀ sọ́kàn mi. Béèyàn ò bá lọ́gbọ́n lórí, kò fọ́n mi. Láìsòye nínú àlùwàyà. Láláìsímọ̀ ìjìnlẹ̀, ó dàbí àlejò tó dóríta mẹ́ta tí ò mọbi tó máa yà sí. Ọgbọ́n, ìmọ̀, òye tí lọ síwájú fi máa dé. Elédùmarè dákun fi fún mi. Irú ọgbọ́n tó fún King Solomon nínú Bíbélì. Tó fi jẹ́ tẹ́kù bá sọ̀rọ̀, ó ń gbọ́. Tẹ́jà bá fọ̀hún, ó ń gbọ́. Bẹ́yẹ bá ń ké, ó ń gbọ́. Bíjì bá ń jà, sọ ló ti mọ bó ṣe jẹ́. Bàbá mi mọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Bàbá mi mọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, torí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, torí kò mọ̀.
Iṣẹ́ kò ní báyé nú. Ẹni tó lúwa bá ti kọ́, onítọ̀hún kò ní ṣìṣe, kò ní ṣìjẹ, kò ní ṣílẹ̀tẹ̀. Ìrìnsí ẹ̀ kò ní báyé.
Mo tún ti tẹ̀ lọ́kọ́ mi jáde.
A tún ti jáde.
Tó bá ti wẹ̀yìn, táwọn daddy yín bá ti ń lọ, ẹ má tẹ̀lé wọn.
Ẹ̀yin fans wa, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn.
Táwọn daddy sí yín bá ti ń lọ, ẹ má tètè múra kíákíá.
Tó bá wù yín, Ẹ fi àpèrè tẹ́ sínú ilé, kẹ́ sọ pé n tó bá wù daddy kò máa ṣe.
Kẹ́ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Àlàní ń lọ báyìí, Àbẹ̀kẹ́ ń tẹ̀lé ni.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn máa ń bú mi, wọ́n máa ń bú mi, wọ́n á ní ẹ èwo ni kárí àkárọ̀ mọ́, èwo ni kárọ̀ kọ kárí àwò.
Tílé tí yín ò bá dùn, ẹ sọ.
Kẹ́kọ̀ọ́ máa fara yín lọ́wọ́ kiri mo ṣe ẹ̀ ń fọ́ ẹ̀yìn lórí ni.
Kò sí tó kàn yín. Kò sí tó kàn yín bẹ́ẹ̀.
Kí ni problem? Tó bá dùn yín, ẹ ra plaster, ẹ fi sí náà.
Àbí Àbí ẹ lè gbọ́ mi kaná.
Tó bá wá jẹ́ nǹkan tágbára paracetamol ká, ẹ ra paracetamol.
Kẹ́ ẹ fi bà á. Kẹ́ ẹ dẹ̀ lò sí Àbí tó bá jẹ́ pọ́npẹ́ yín wíwìwì, ó dẹ̀ máa jọ yín.
Ẹ lò sí, ẹ fomi tó pọ̀ lò. Tó bá ti wá lè tẹ́ tètè rí solution.
Àbí o.
Ẹ jọ, ẹ tètè lọ rèé rí dókítà yín.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti ń kọjá ọjọ́
ọjọ́ 3.
Tètè ẹ jọ ẹ tètè rí dókítà.
Torẹ́ lomi ayé aláyá kan máa ní wọn lára.
Kí ló dé gan?
Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ bẹ lọ́n sọ̀rọ̀ ayé yín pé tọ̀ bó ṣe ń ṣe wáyé ò dáa, kẹ́ ẹ jọ pé àárọ̀ àti àdọ̀ fún ọ̀dọ̀ fún yín sílẹ̀ pé ọkọ mi, ṣé bá ṣe máa ṣayé tiwa lọ rè.
My God. ẹ ṣe meeting. Kí ló ṣẹlẹ̀ àwọn man àti woman yẹn táwọn fi jọ ń rìn?
Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀ gan tá a fi lè jọ rìn Àbí táwọn ò fi wá jọ rìn Tó yẹ pé kẹ́ ẹ bẹ lọ́n sí ọ̀rọ̀ yẹn.
papọ̀. Ohun tó bá ṣẹlẹ̀, ìwọ náà sọ. Tó bá jẹ́ wípé ńgbà wọn náà bá sọ pé ìwà àti daddy wa ń jáde ló wà á ró aṣọ sókè àyà báyìí.
Ẹ daddy, ẹ ṣàlàyé fún pé bó ṣe máa múra ní like.
Ẹ sọ ẹ sọ Daddy, tẹ bá rí style tó wù yín.
Tẹ bá rí, tẹ bá sì lọ sí TikTok, tẹ bá rí bẹ́ẹ̀, ẹ mú wá fún pé mo like ẹ báyìí.
Ẹ screenshot ẹ. Tó bá jẹ́ fídíò ni, ẹ download ẹ.
Fẹ́ jẹ́ Àbí tàbí kẹ́
Ẹ fún ẹni ọwá télọ̀ aláyé eré.
Kó máa bá a ránṣọ.
Ẹ ṣe é rí nísìnyí ná, wọ́n wulẹ̀ sọ.
Àbí kò nílò pé kí gbogbo ẹ̀ jẹ́ owó ńlá lálàlà.
Tó bá jẹ́ télọ̀ ní lò, ẹ̀yin náà ẹ dọ́gbọ́n sí i, ẹjọ́ máa lo fashion designer.
Bẹ́ẹ̀ ni.
Kò yé yín?
Bẹ́ẹ̀ ni.
Kó fi télọ̀ lẹ̀,
Torí pé Ah, ṣe
kó máa lo fashion designer.
Àwọn télọ̀ wà wọ́n jẹ́ o kò tó ẹ̀sìn nǹkan tó kọ́, oníkálukú náà gbọ́dọ̀ upgrade.
Eh? Upgrading ni.
So tó bá dẹ̀ sí upgrade tó dẹ̀ sí wà Wọ́n ló dẹ̀ mọ̀.
Àbí òye? Ìwé bá jẹ́ pé ìyá kìíní gbà ₦500 bá ń lú lọ́rùn.
Dandan ló máa lu fún ẹ.
Inú daddy ò lè dùn kẹjọ wọrú aṣọ yẹn lè òde láyé. Gbẹgbẹ ó ní ní má gbé fún ìyá kìíní nìsín.
Ṣé o tún wá rí àwọn obìnrin míì, ó tún wá wà tó jẹ́ pé kọ́lọ́hún ó ṣàánú, owó yìí náà ni àti ṣàmú owó yìí náà ni.
Ah. Tó bá ti dọ́wọ́ wọn, tó bá mo fẹ́ ra aṣọ kan, aṣọ yẹn o, 50,000 ni.
Ah,
Daddy tẹ 50 sí.
dẹ̀ máa fún. Irọ́.
Ẹ tailor mi 20K ló máa ń gbà. Daddy tẹ̀ sí.
Daddy tún tẹ̀.
Tó bá dìgbà tí ó ná owó yẹn, ogún dé.
Aṣọ wá rí bọ́lá bàlá.
Kò ní lè ná owó tó ti gbà yẹn lérí aṣọ.
Daddy wa máa dákẹ́, àwọn daddy kan ò ní sọ̀rọ̀.
Daddy á máa wọ ẹni.
Wọn wà ní fẹ́ jẹ́ kẹjọ lọ sóde.
Ṣé ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ náà ni tailor yẹn rán ní 20K?
Gbogbo àwọn nǹkan tí ò ní ìtumọ̀ kankan sí yín yẹn, ó ní ìtumọ̀ lọ́dọ̀ daddy yẹn o.
Yáyọ̀.
Ṣó ti yé yín? Obìnrin míì kò ní lè ra gírísì tí akànfẹ́ra fi ṣojú tí a fi máa ṣe Alo wọn.
Kò lè dá yẹn ṣe. Kí ni? Òróró Òróró ẹja tó bá jẹ ní ìpájú bá jáde láàárọ̀.
Àánú yín ṣe mí. A tún á máa jáfi kán.
Àwọn tí ń tẹja gan, òórùn ẹja ò lè rùn bẹ́ẹ̀ lára wọn.
Ẹlòmíì tún wá wà àti fi owó ṣerun tún wá dọ̀rọ̀, ó dẹ̀ ń gba owó yẹn, ṣùgbọ́n a ti gé ẹran máa wá ti rẹ̀ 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 rẹ̀.
Kẹ́ni.
Àwa fẹ́ wá kọ́sọ́ngbò kan tákàn bá ṣe gbogbo orú nǹkan báyìí náà, ó lè má jẹ́ kí daddy fẹ́ bá yín rìn.
Ah. Ẹ̀yin náà ẹ mọ ẹ túnra ṣe.
Ó lè má fẹ́ jẹ́ kí daddy bá yín rìn.
Tó wá rí tó ba mọ́mì mi jẹ́ ni pé ó tún bá àwọn daddy mi náà jẹ́.
Ok.
Ta ló ń wò mí?
Oh God.
Ta ló ń wò mí? N ló fi máa rí abilékọ, bóyá ó ṣe ń lọ 40, bóyá ó ṣe lé ń 40, bóyá ó ṣe ń wo bíi 50 lọ́ọ̀kan.
Ẹlòmíì ó ṣe Ó ṣe bímọ ẹ̀kan, ó bímọ ẹ̀kejì.
Akọjá báyìí, àrùn gbà. Ẹ wá Ẹ o ti wá sọra ẹ̀ di pé mo ṣáà ti marry now.
Má ṣe. Ó ti dà.
Someone has taken me off the street.
And I cannot live there.
So, yeah, Kò sí anybody
Wọn ò dẹ̀ lè sọ pé àwọn ò mọ̀ mí rí. They can't chase me away. Ṣùgbọ́n wọ́n lè má chase away, ṣùgbọ́n wọ́n ti Wọ́n ti bench ẹ̀ sínú ilé.
Ṣùgbọ́n wọ́n á ti ẹsẹ̀ gbẹ kan. O bench, wọ́n hang boot láìmọ̀. Kí ni jẹ́ Kò lè mú ẹ jáde.
Daddy ò lè mú ẹ jáde.
Daddy ò lè mú ẹ jáde.
Ẹ jẹ́ kó gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó máa ró dáadáa, kí gbogbo ẹ̀ máa lọ dáadáa.
Tó o bá dẹ̀ fẹ́ ṣe gbogbo ohun tá à ń sọ yìí náà, tó wá sọ ibi lọ, tó jẹ́ lómi tó bá ṣe make up fẹ́ lómi báyìí, tó bá yọ sí àwùjọ, ó nìkan lè tú odidi party, torí tó bá ti ń yọ lẹ́nu ọ̀nà báyìí, àwọn báńsà ni ó kọ̀ọ̀kan họ.
Ọkọ mi Ẹ lè dúró sí mi.
Ẹ dákun.
Wọ́n pẹ́ bọ́ra ní.
Ẹ bọ́ra o.
Wọ́n sọ pé bọ́ra gbọ́dọ̀ wà ń bí lé.
Ẹ jẹ́ kó moderate kí gbogbo ẹ̀ dúró dáadáa.
Ẹ ṣe dáadáa kọ́ máa jọ ti inú àwọn kòtò ọ̀run.
Fẹ́ẹ́fẹ́.
Tó rántí make up nínú kòtò ọ̀run.
Òde kan tá a lọ.
Tó o bá ti ń gbọ́ jẹ́ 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 jẹ́
Èwo ló wá gbé wá yìí? Gbẹ̀ngbẹ̀jì Kòtò rẹ̀ o.
gbẹ́. Ẹ wo kòtò wáyé.
Ọkọ mi Àlàní yóò dáa kankan.
Kí tiẹ̀ ní sí ọ̀gá. Kéèyàn wá dédé rè yàn kó wá make up báwo.
Wọ́n ní rárá jẹ́rí bí àwọn àlejò Àwọn àlejò pàtàkì la pè á pé àwọn ẹbọra sí.
Lọ́sàn-án kan wọ́n ní rárá. Bí wọ́n bá lọ pé kẹ́ ẹ da patí ìrú.
Ẹ á lè fún yín láyè torí ẹ̀ ni wọ́n.
Ẹ kì yóò Tí daddy gan bá wá súnmọ́ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, wàláì kò ní lè rescue yín. Kò ní lè sọ pé
Ó ti tó.
Ìyàwó mi nìyẹn ń gbà tẹ̀yìn náà wà fúnra.
Oníṣíbí náà máa yín fi bù sí ojú.
Ó tún wá jẹ́ pé télọ̀ yìí, aṣọ tó tún wá rán tó wá jẹ́ mu bẹ̀ ló tún rán tí apá ẹnu apá rẹ̀ tún ṣe rọrì wá.
Ẹ wà ní wo ẹ wá wo bọ́kọ̀ mi ṣe sapá ẹ̀yìn kọjá wá sí Facebook lágẹ̀ ọkọ mi wọ́n sapá báyìí kó dà o Kó.
Kí jẹ́ wọ́n ti ọmọ ẹ̀gàn. Kí ni? Tí make up ti kọ́kọ́ jọ nǹkan, aṣọ tó tún wá wọ̀ gan tún wá.
Ó tún jọ nǹkan mi.
Ọlọ́run.
Òde tá a lọ ní Sátidé, gbogbo àwọn Jùmọ̀kẹ́ bọ́ sínú ọ̀la gangan, àwọn dí ọlá Àlàó tí wọ́n ṣàkó bẹ́ẹ̀ náà bá sọ pé òkè o, ẹ gbé makeup wá o fún àǹfààní àwa kan tó jẹ́ pé àlè ráyè ṣe pé kínní ọ̀hún yẹn láti máa ṣe nígbà tó wá ní ó yá o, ẹ jókòó kí abayín ṣe tí mo ní ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé o.
Bí mo ṣe fẹ́ ti tọ̀dọ̀ mi, bí daddy ilé wa náà ṣe máa fẹ́ kó rí.
Àǹfààní wà fún yín láti ṣàlàyé.
Àbà.
Mo ní ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé. Mo ní àǹtí, ẹ jọ̀ọ́, ẹ wojú mi dáadáa, mi ò ní fẹ́ ilé ìtẹ́ ṣe tán tí wọ́n ní dá mi mọ̀ o.
Tí ọ̀ ya fọ́tò lóde tọmọ á máa bí ẹ pé mọ́mì ta nìyí?
Tí nìyí, Mọ́mì, ẹ̀yin gan wá dà
Ọ̀rẹ́ yín wò lélẹ̀?
Èmi ò fẹ́ ìyẹn o, àwọn ó ti yí àwọn.
Tí wàá fi wedding picture ẹ hàn yẹn báyìí, tí wàá ní ẹ̀rẹ̀ sún ọ̀pẹ́ yìí rè sá.
Ó yá, ó ti tó.
Eh?
Ó yá, já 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 close ibẹ̀ yẹn. Toró mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ wà máa lọ ní.
Make up náà nìyẹn Bẹ́ẹ̀ pé Ojú olójú náà máa yà, wọ́n lè lọ mú ojú ẹnìkan Ghana, wọ́n kàn yà sí ọ lójú báyìí ni. Ìwọ wà ti lérò pé ìwọ náà lọ ní àdúgbò ẹwà yìí.
Wọ́n gbé mìíràn fún ẹ báyìí.
Ha! Ìwọ gan fẹ́ sá ní yíya gbalagbala.
Èwo ni èwo sì wá Ó yá, ó ti tó.
Kódà.
Ó ti dá.
Ẹja ohun tá à ń sọ tún di ọ̀rọ̀ wa ni pé
Wọ́n ti yọ tó fẹ́ yọ. Ẹ ṣe gbogbo yín níwọ̀ntúnwọ̀nsì.
bó ṣe yẹ. Kó wá jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ wá sọ ibi lọ rèé ṣe.
Ẹ kúrò lọ́dọ̀ tailor, ẹ bọ́ sọ́dọ̀ fashion designer.
Ẹ bọ́ sọ́dọ̀ fashion designer.
Àwọn tán lè mọ̀ tó yẹ pé ọ̀tọ̀ ní ti ẹlòmíì, tọ̀tọ̀ tailor, ọ̀tọ̀ ní tí wọ́n wọ̀n.
What I order versus what I
Versus what I get.
Ẹ sì mú aṣọ tó jẹ́ pé ó lè ṣe rẹ́gí pẹ̀lú bí Ọlọ́run ṣe ṣẹ̀dá tí ń lásìkò tẹ́ ṣe rí.
Ẹlòmíì. Ẹ ṣe rí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n mú aṣọ eléyìí tí ó jẹ́ pé èèyàn gígùn ló lè wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mú eléyìí tó jẹ́ pé
Ẹ study ọkọ yín kẹ́ ẹ mọ kí ló fẹ́ràn. Nǹkan tó bá fẹ́ràn yẹn ó ṣe pàtàkì kẹ́yìn náà fẹ́ràn ẹ o.
Oòrò.
Ṣó ti yé yín?
Ah.
Torí nǹkan tí ọkọ mi Àlàní sọ fún yín tó fẹ́ dàbí pé kò ní ìtumọ̀ lójú ẹlòmíì, ọ̀rọ̀ ni o.
Tẹ́ ẹ bá lọ wọ nǹkan tí bàbá yẹn ò fẹ́.
Ọ̀rọ̀ ni o.
Tí bàbá yẹn bá rí nǹkan tó fẹ́ níta, ìyẹn ló máa máa wò ó.
Àwọn ọkùnrin náà tún wá wà tí wọ́n sọ pé kí ni máa ṣe wàhálà lọ fún wọn, máa lọ bá wọn wá gbà, máa lọ wá ṣé ń lọ wá ní kẹ́yìn rí dáadáa.
Torí pé ẹ̀ ń ṣiṣẹ́ ló ní pé kẹ́ ẹ kọjá kẹrùn gbò lọ́kùn.
Nǹkan táwọn ọkùnrin míì ń jẹ kàkà kẹ́ bẹ́ẹ̀ ti jẹ gbogbo ẹ̀tọ́ kẹ́ délé kẹ́ fọnú yín kẹ́yìn yín ṣe é rí eyín yín wá.
Ẹ̀tún eyín ọkùnrin wa gbọ́dọ̀ jẹ́ lápá tẹ́jì lájì wọ́wọ́.
Èmi mọ̀ dàbí pé bí ìgbà tí Pé wọ́n bú gìgìrì sí ni o.
Yóò fẹ́ mọ yí bọ́lẹ̀ báyìí lẹ́nu. Kì í ṣe nǹkan gidi. Kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́nu ó bùtì.
Àbí o. Àbí o.
Ẹ̀ ta ló ń wò Ojí làárọ̀ lọ sí ṣọ́ọ̀bù ẹ̀.
Kí gbogbo yín kí kí gbogbo eyín kó ti di Torí torí tẹ́ ẹ jẹ.
Kò mọ̀ wẹ̀ kò gbàgbé ibi iṣẹ́ ìmọ̀ ńlá ara padà dọ̀tí.
Bàbá wà níbi iṣẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé bí iṣẹ́ lẹ wà.
Aṣọ tó wọ̀ ní òní, àná, ìjẹta, ìjẹrin Yóò gbà náà.
Àbí? Yóò mọ̀ gbá. Àbí èwo ni kíní?
Kò lè mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ mọ̀ jà.
Ó wá dojú kọ ọmọ wo bọ̀dá àwọn ẹlòmíín náà wà tó jẹ́ single bẹ́ẹ̀ o.
Mọ́mì yẹn wà. Àǹtí ọ̀wà ní sọ̀rọ̀ mọ́mì lágbádá yẹn wọ́n wà ní sọ̀rọ̀ wọ́n á páàkì yín sẹ́gbẹ̀ẹ́ kan pé eyín yín ló ti wọ jì í gbogbo ìyàwó ilé mi wá wà torí pé kọ́sáfì lè mọ̀ pé ìyàwó ilé ni ọ́ kò tí rí kò yẹ mi ẹlòmíì sọ pé òun tó òun lọ́mọdọ̀ òun ò ṣe gbogbo ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀ báyìí kìkì epo ó ti yí lẹ́sẹ̀ gbà mí.
Àwọn náà máa wọ ẹni o. Kò lè mú ẹ jáde láyé. Ẹ̀wẹ̀ kẹ́ ẹ rántí yarun rí. Èédú bọ́ọ̀tì.
Pẹ̀lú ọkọ mi Àlàní ó yá.
Èédú bọ́ọ̀tì.
Ó yá sà, ẹ sà, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ torí pé bí mi yóò fẹ́ dàbí èbù ara lọ́dọ̀ ẹlòmíì. Òótọ́ dẹ̀ ni a gbọ́dọ̀ sọ.
Èékánná gígé lásán ogun ni.
Kò yọ lábẹ́ ìkànnì ẹlòmíì tó bá rí báyìí, ó rò pé ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti ń po ọ̀dà tí wọ́n fi da títì fẹ́lẹ́lẹ̀.
Ẹ̀yin kọjá wá sí Facebook, kẹ́ wá wo èékánná Àlàní mi bó ṣe dúró sí. Kí ni ti yín?
Kéèkánná yín ọmọ sí rí lọ́kùnrin.
Láì ṣe pásítọ̀.
Kí ló dé?
Láì ṣe pásítọ̀ mẹkáníìkì. Àwọn gan tí pásítọ̀ gan máa ń lọ lérọ̀lẹ́.
Yóò tún sí ni ó lè dààmú lórí títì.
Pásítọ̀.
Pásítọ̀ yẹn.
Pásítọ̀ wa yìí.
Pásítọ̀.
Ọlọ́ Elédùmarè gbọ́n máa ní
Àwọn tán àti àwọn bàbá Awólọ́wọ̀ tún jọ lo ìgbànú o.
Ọmọ.
Bí bá ń lọ lé báyìí.
Èwo wá ní tiyín? Èló ní ọjọ́ orí yín?
Ẹ ti ń tọwọ́ bọ èlì nu.
Lójoojúmọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú àyà tó bá dẹ̀ lọ lérọ̀lẹ́ báyìí yóò ṣe gbogbo ẹ̀ tí ó ṣe.
Tó tó.
Èwo ni tiyín tẹ́ ẹ máa tẹ́ ẹ wá máa rí látọ̀ tẹ́ ẹ máa gbá.
Báyà kẹsàn pé ìyá alágbájá tiẹ̀ kì í kọyán mi kó fewé bò. Ìwọ ló ṣe rẹ bẹ́ẹ̀ o.
Dá.
Fẹ́ kó o máa múra nu létí mọ́mì máa wù ọ́ pé hey, máa yín lọ lónìí Ọlọ́run dákun bá ń sọ̀bọ̀ mọ̀jẹ̀ jágbà mọ́ mi lọ́wọ́ Ọlọ́run.
Àmàlà yín Máa yín lọ lónìí Ọlọ́run. Bá ń sọ̀bọ̀, Mọ́jọ kújú kọjú wò ó.
Ẹ máa yẹn múra dáadáa nìyẹn.
Torí pé ó múra dáadáa, kò mọ gbàgbà àyà. Ẹlòmíì gbàgbọ́ bọ́ksàsì ní nǹkan.
Bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọn ò ní pààrọ̀ rẹ̀.
Yá lọ. Ọkọ mi. Bẹ́ẹ̀ ni yóò mọ gbá.
Akọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn báyìí.
Ah, kí lè dé?
Ló dé bẹ́ẹ̀.
Kí lè dé? Èèyàn lè má làágùn.
Ojoojúmọ́ ni a máa pààrọ̀ yẹn.
Èèyàn lè má làágùn sáṣọ nísàlẹ̀.
Èyí tí ń bẹ ń sàlẹ̀ méjèèjì, ẹ pààrọ̀ rẹ̀ bó bá ti wọ̀ kan tó dé báyìí bọ̀.
Bẹ́ẹ̀ ni, torí pà ń làágùn la fi jẹ́ èèyàn. Àwọn dókítà gan sọ pé bàbá ń làágùn bí ó bá ti pọ̀ jù náà pé iyùn gan ó ṣàpẹẹrẹ pé èèyàn wà lálàáfíà. Ẹ̀yìn ó sì wá wò pé ta ló ń wò mí, èbí sàlẹ̀ ló wà.
Tó wọ̀ lánàá lọ́tún.
Kíní yẹn dẹ̀ máa gbá.
Funfun mi báyìí yóò dúdú ni bí kíní tí mẹ́wájú yìí.
Brown. Já lọ.
Ẹ́?
Akínyìn o, ọkọ mi.
Tá bá sọ history rẹ̀ fún ọ wípé funfun ni àwọn rà.
Ó ti ṣe ẹ má ra funfun gan mọ́.
Yọ. Ẹ́?
Mo mú wá bí ìmọ̀ràn.
Bóyá kan ẹ ogun tún nù tẹ́lómi báyìí ra àwọ̀ míì tí ì ṣe funfun ká ti bomi tí ó fi gbó.
Àyẹn náà bá di.
Wàláì.
Kí ló dé? Ẹ dẹ̀ jẹ́ ká máa kó àwọn ọmọ wa àtọkùnrin àtobìnrin béèyàn ṣe máa ń mọ́ kànga.
Àti bíi títí máa bẹ̀rẹ̀ bí ṣọ́ọ̀ṣì Àwọn skul tí wọ́n ń lo ṣọ́ọ̀ṣì dúdú nìsín.
Ẹ jẹ́ ká máa ká wọn. Ok.
Ọmọ míì tí wọ́n jọ ọmọ wọn, wọn ò ní fọ̀ láyé tí táàmù kan ìtàn.
Ah, tọ́.
Inú ilé tí wọ́n bá wá bọ́ sọ́ọ̀sì yẹn sí.
Ah.
Ayayayaya.
Torí ẹ̀ náà fi máa gbá tó bá yá. Ọmọ mi àkàn máa gbá.
Ìyá mi gan ọmọ rẹ̀ ọmọ rẹ̀ ń ṣẹ̀yọ́ sí inú ilé o. Kò ní bọ́n ṣàtúnṣe ẹ̀. Àwọn ní ọmọ bá kúkú tún fọ̀ wọ́n tún ṣe míì sí.
Tọ́ bá ti wọnú ilé yín, Ẹ̀yin ò wọnú ilé yín máa Yóò máa gbá.
Dìbà ni ó tún jẹ́ lọ́la. Bọ́ báwo ìbá sílẹ̀kùn lé yín báyìí. Oh my God.
Ìtumọ̀ gbígbá yẹn ni pé òórùn yẹn máa ń bù tì í.
Yóò máa wò.
Akin, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò Kí la rí gbọ́.
Àbẹ̀kẹ́ yìí náà rárá tójú bọ̀ bó bá lọ lé àwọn ẹ̀kọ́ máa yọ àìdá wọn ṣé yẹn dáa?
Ṣé wíwá bá yọ àìdá tá ìdá ń kúrò láwùjọ, àwùjọ mọ́ lọ díẹ̀díẹ̀.
Ṣé ìrànwọ́ là ń ṣe yìí fún
Ah, àwọn náà mọ̀.
Kájọ fọ gbogbo ẹ̀ mọ́.
Kájọ fọ gbogbo ẹ̀ mọ́ ni.
Inú ìlera pípé.
Jíbọ́lẹ̀ àní, Jíbọ́lẹ̀ àní, ah, wọ́n mi gbogbo ìgbà náà ni wọ́n máa sọ pé kéèyàn sá máa gbálẹ̀. Ẹ̀bẹ̀ ti gbálẹ̀ láàárọ̀.
Ọmọ pé ìwọ ń gbìyànjú o.
Ẹ̀bẹ̀ ti gbálẹ̀ ní kémi.
Ìwọ ń gbìyànjú o.
Èmi máa ń fẹ́ràn pé kémi máa fi ẹsẹ̀ mi lásán rìn.
Torí ẹlẹ́rù ti tó ìgan lásán.
Kí máa Ìwọ ló wá mọ̀.
Ọ̀pọ̀ náà lọ yọ mí.
Mi ò kí ni.
Lọ pé Certificate mi lọ pé o dáná sun tán díẹ̀ lò.
Òtítọ́. Ọlọ́run ní jẹ́ nígbà tí bá lọ ẹrù burúkú gan, èmi gan ò fẹ́ rẹ́rù ìyànú lé mi.
Ó mọ̀ tí kó jọ sínú kíni basket tó fẹ́ fi dáná sun. Tó fi páàkì gbogbo ẹ̀ mọ́.
Tí sátífíkẹ́tì ẹ bá ṣe pàtàkì.
Ọlọ́run Elédùmarè.
Ó ti ọ wá sí ní fáwọn tí wàá kó gbogbo ẹ̀ sí.
Ah.
Àwọn àtàwọn ọmọ rẹ náà, gbogbo wọn kàn máa ju gbogbo ẹ̀ káàkiri. Mi ìfẹ́ yíyá dáadáa nu lé mi sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé mo sọ fún ọ pé tí n bá má da yàrá mi gbà tí n bá ti sí nílé.
Mi ò dẹ̀ Mi ò dẹ̀ dàgbà.
Kó má wàá jẹ́ pé.
Ìwọ náà tiẹ̀ náà wà lára ẹ̀. Ìwọ náà wà ká máa mú gbogbo òwe kiri, wà ká máa fọ́ gbogbo ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀.
Ojú wa ṣòro láti kà kó o tó kó sínú kinní tó fẹ́ ti lọ rèé sùn.
Ìmọ̀ tẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ náà ló máa ń kà mí ìgbẹ́ èwo ní ó yá já lọ.
Abẹ́kẹ̀. Àdúpẹ́.
Ètò sọ yẹn tó.
Ẹ káàsán.
Akínyìn ò jàre.
Ọlọ́run jẹ́ dáná sun sàtífíkẹ́ẹ̀tì yín.
Àmì ẹ̀yìn náà máa kó síbi tó dáa. Ẹ dẹ̀ máa inú yàrá tẹ̀ ń gbé, ẹ má jẹ́ kí.
Ìwé ọkọ̀ tuntun Àbẹ̀kẹ́ lè dáná sun.
Ah. Ó ti tó.
Tó bá ti di pé ọpẹ́ lórí tábìlì.
Ó ti yẹ kó o mọ̀ pé èmi gan kórìíra ìdọ̀tí, mi ò fẹ́ràn ìdọ̀tí ni. Kí ló dé?
Ọlọ́run.
Ìwọ àwọn ọmọ ẹ̀ náà wọ́n dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Èmi ò fẹ́ rí gbogbo yẹn. Kí ọmọ àti ìyàwó ọmọ àti ọmọ kẹ́ má tẹ̀lé lọ sí òkè òkun. Kí ìyàwó sì wá bímọ kó tó di wípé bóyá àwa táàmù tọ́jú ọmọdé. Kí ìwọ má lè wà ń bẹ́ẹ̀.
Láti ṣàtúnṣe.
Kó o máa sọ pé torí pé ojú ọkùnrin pé kínní nígbà pé wọ́n gan wà máa gbá kiri ayé láti ilé yín. Gbogbo yẹn ò dáa. Ó làwọn fi ń pariwo báyìí pé ká ṣe pé kínní.
Kò jù bẹ́ẹ̀ náà lọ. A kí yín káàbọ̀ sórí ètò Kí la rí gbọ́ òjàre.
Ó tún dé lọ́sàn-án yìí gẹ́gẹ́ bí ìṣe ẹ̀ bọ́lá Elédùmarè ṣe kọ̀wé ẹ̀. Nígbà tá à ń lọ lánàá apánirọ́ pé ká tún pàdé ara wa lónìí.
Adúpẹ́. Ọlọ́run dẹ̀ ṣe dáadáa fún wa.
Ọlọ́run ó tún sọ irọ́ wa yẹn dòótọ́.
Kábíyèsí Ó ṣe o.
A kí kábíyèsí Ọlọ́run Elédùmarè ẹni tá a kó gbogbo ìgbàgbọ́ àti gbogbo ìrètí wa lé lórí tí ó sì já wa kulẹ̀ nígbà kọ̀ọ̀kan.
ìrètí wa lé. Kò sì wá dójú tì wá. Kò dójú tì wá láàánú.
Ọlọ́run ò ṣeun o.
Ó ṣe.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ kábíyèsí ọba Adébáyọ̀ Àkàndé tí àwọn náà tí wọ́n fún wa láǹfààní yìí níkànnì yìí.
Bàbá tiwa nìyẹn, yes o.
Kábíyèsí o, àti ara yín akí Olúbàdàn lẹ̀ Ìbàdàn, akí gbogbo àwọn ládéládé ńlẹ̀ Yorùbá káàkiri káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ó là ń kí gbogbo etí tí ń gbọ́ wa káàkiri àgbáyé lónìí wípé tún káàbọ̀ sórí ètò pàtàkì tí ń tolé, tí ń tòlú, tí ń tún àwùjọ ilẹ̀ wa ṣe. Ó tún ti yá o, àwọn boys and girls Ọlọ́run Elédùmarè tí ẹ mọ́ fẹ́ gbọ́.
Ẹ nà ó.
Wọ́n tún ti dé o.
Tọkọ-tìyàwó orí afẹ́fẹ́ yẹn.
Lórí Kí la rí gbọ́ fún tọ̀sán yìí.
Yes kẹ́.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè lórúkọ tèmi ń jẹ́. Àlàní rèé, ẹkùn ọkọ Àbẹ̀kẹ́, ẹ káàbọ̀ o sórí Kí la rí gbọ́ lọ́sàn-án
À ń fi àǹfààní yìí kí gbogbo ẹ̀yin tẹ́ jọ́ lọ́jọ́ bí eléyìí tí ọjọ́ bí yín tó kò lónìí. Nínú wọn lóko tí wọ́n ń bí àwa ní Aminat Adétóun Badmus tó jẹ́ mọ́tàlá gan tó ṣe dáadáa. Ọjọ́ ìbí rẹ̀ òní ni lágbára lọ́wọ́ Ọlọ́run àti ìwọ àti gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ lágbàáyé. Eléyìí tí ọjọ́ ìbí wọn tó bọ́ sọ́jọ́ òní, a kí gbogbo yín pé láṣẹ Èdùmàrè ẹ máa ṣe rere lọ ni.
Àmín.
Ọlọ́run ọba yóò ṣe ọdún ní ààbò fún yín.
Àmín Ọlọ́run.
Ẹ máa tẹ̀síwájú, àánú Ọlọ́run ọba kò sì ní jìnnà sí gbogbo yín pátápátá àti gbogbo àwa tá à ń bá yín dùnnú, tá à ń bá yín yọ̀ fún òní tó jẹ́ ọjọ́ ìbí yín o.
Àmín.
Fọláṣadé Àjàlá lórúkọ tèmi, èmi làbẹ̀kẹ́ ẹ bọ́ kọ́ mi lérè, mi ò kì í gbá ìgbá àyà rárá, perfume tó máa ra ṣe fírífírí.
Ó nìyẹn. No, no, O máa ń wà inviting.
Ó ṣe jàre kọ.
Ṣé you get?
Yes now.
Bó ṣe máa ń rí nìyẹn.
Ọkọ mi gan náà ò bàjẹ́.
Oh my God.
Tó yẹ kó wọ́n máa ń bò kiri ayé ní kólú ẹ̀dẹ́nu lẹ̀ lọ́ọ́ máa jà dárùn bóò ni wọ́n pọ̀ àfà.
Ká lọ sọ́jà ká múṣẹ́ jẹ́, tá a bá padà dé ìgbà ẹlẹ́mọ̀ nǹkan tá a fẹ́ rí gbọ́ lórí ètò lọ́sàn-án yìí.
Ó yá.
Ẹ kú kalẹ̀.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah. Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kó tó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP as spiritual fathers, Apostle Dr. Paul Adiola Adedosu JP Baba Abadan, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, Father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Gbẹ̀mí, Mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, Gate of Honour Professor Jonathan Bọ́lákadé, Chairman Council Committee of Security UI pẹ̀lú ẹ̀dà Li Oyèkànmí láti ibi kíbi Adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Ooo, ah, òrùlé ìtú ti ń jò. Ah.
Tó bá jẹ́ tòrùlé tó lálùpẹ́ tàbí tó ṣe é fọkàn tán, orúkọ ilé-iṣẹ́ kan tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́, The Great Aluminium Roofing Product ni mò ń pè ní. Oh yes, the Great Aluminium Roofing Product, your number one choice for homes, shops, factories, and every building. We are available anywhere across Nigeria, bringing you trusted quality. Ṣùgbọ́n ẹ ṣọ́ra o, ẹ yàgò fún àwọn ayédèrú òrùlé tó ń pera wọn ní The Great Aluminium Roofing. Pàdà, ojúlówó làwọn òrùlé wa. Check for authenticity. A scratch pin to verify your product. The DG name boldly printed at the back and branded by the ropes on every bundle. No fakes, no compromise. Only the best for your building. Ilé ìgbé rẹ yóò fakọyọ pẹ̀lú ààbò tó dájú. Ìyẹn pẹ̀lú òrùlé DG Aluminium tí yóò mú pẹ́ kọrin. DG Aluminium Roofing Products, the real strength you can trust.
The power of God is working as of old. That is why you are invited to 30 years apostolic calling. Hooray!
You overwhelm me. This love is too much.
Team House.
Of glorification. Come, let's celebrate Jesus at Team of Elisha Ministry, championed by Faith Church. Ẹ jẹ́ jọ celebrate 30 ọdún iṣẹ́ ìránṣẹ́ ìpè wòlíì tí ò lábàwọ́n, wòlíì àgbáyé ni. Prophet S.A. Arógundádé. Bẹ̀rẹ̀ ní Wednesday ọjọ́ 1 oṣù keje sí Friday ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí láago 10 àṣálẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan. Host Prophet S.A. Arógundádé Ministry, Prophet Oni Peter, Prophet Bankole Joseph, Prophet Ọlátúnjí Àlàbí, guest minister Babatunmise Tabitha Fẹ́rọ̀mi Ọládọ̀sù Twins and Evangelist Brigette Arogundade. Venue: Team of Elisha Ministry, Champion by Faith Church, Old Ife Road, Akingbade, Mato, Ibadan. Note this: first 150 people to attend shall be given 10,000 naira each. For more inquiries, 081 3087 2518. Come and be blessed in Jesus' name.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, san díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Kò sí lọ́kọ̀ sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́.
Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua, ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
Lagelu FM 96.7.
Kí la rí gbọ́ lẹ́tọ̀ lórí Lágelú 96.7 FM, ẹ máa bá wa ká lọ.
Ọgbọ́n àtòyè sọ kalẹ̀ wá. Òye pẹ̀lú ọ̀rọ̀ sọ kalẹ̀ wá.
Ẹ kí ló wá sọ pé ó ṣẹlẹ̀ gan?
Tí mo sọ pé ó ṣẹlẹ̀ àbí nǹkan tí wọ́n gangan mọ̀ pé ó ṣẹlẹ̀? Kí ló lè fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Èmi àti aṣèjọ ṣe marriage gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Mo dẹ̀ ti sọ fún ẹ àwọn do's and don'ts tí èmi fẹ́ nínú ìgbéyàwó yìí. Nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ni mi ò fẹ́. Mo dẹ̀ sọ fún ẹ pé nǹkan míì tó bá nǹkan tó bá wù kó máa dèmi àti ẹ pọ̀. Èmi àti ẹ lájọ ní business, èmi àti ẹ lájọ dá owó pọ̀, èmi àti ẹ lájọ pinnu láti jẹ́ tọkọ-tìyàwó. Àárín ara wa ó ní kí gbogbo nǹkan tí a bá fẹ́ jọ sọ kó wà. Babe, ó dẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ lọ rojọ́ mi. Kí ló ṣe mí láti fi lọ rojọ́ mi fáǹtì mi? Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀ gan? Mo kàn béèrè lọ́wọ́ ẹ ni o.
Ṣé kò jù báyìí náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ for now.
Okay babe, tell me. Nǹkan tó burú tí mi mọ̀ ni mo fẹ́ kó kàn fi hàn mí o. Ibi tí mo ti ṣe àṣìṣe.
Okay.
Okay. Now, èèyàn tí mo lọ fẹjọ́ ẹ̀sùn sìn, She's part of this family.
No, she's not part of this family.
Sister ẹni now.
Family èmi àti ẹ̀ yìí, she's not part of us. Kò sí lára wa. Ó dá wà fúnra rẹ̀. Sister mi ni lóòótọ́. Ó wà lé ọkọ ẹ̀.
So òun rí bíi pé ó jẹ́ third party sí wedding.
Yes, she is.
But at times èèyàn máa ń ní ìdírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà
Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó èmi ò fẹ́ o? Mo dẹ̀ sọ fún ẹ.
Hello, listen.
Okay o.
Listen to me.
All right.
Gbọ́ mi.
Mo ń gbọ́ ẹ.
Sórí àwọn kankan wà tí o fẹ́ understand. Òótọ́ ni pé èèyàn lè má nílò kó ṣẹ̀ máa lọ fẹjọ́ sun ẹnì kankan níta. Bẹ́ẹ̀ sórí ìwọ gangan tí a jọ ń sọ̀rọ̀ yìí náà sì ń sọ̀rọ̀ nípa your own do's and don'ts. Eh? O consider do's and don'ts tọ̀dọ̀ tèmi.
Irú èwo ni tọ̀dọ̀ tiẹ̀ o?
Let me tell you, a jọ wà nínú marriage yìí together ni. Gbọ́ mi. Stakeholders làwa méjèèjì.
Okay.
Bọ́rọ̀ marriage ṣe kàn ẹ́ ló ṣe kan èmi náà.
Okay.
Mo rò pé òun get ẹ̀.
Ó yé mi.
Now, gẹ́gẹ́ bí ọkọ, mo jáde, mo dẹ̀ rí àwọn nǹkan tó wù mí. Ó ti pẹ́ tí ọbẹ̀ yẹn ti ń wù mí jẹ. Because the last time tí mo jẹ ọbẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ó nígbà tí mo lọ visit grandma mi. Now, ìgbà tí mo wá rí kinní yẹn lọ́jà tí mo dẹ̀ ra pé, ah, jẹ́ kí n sọ fún baby mi kó náà tiẹ̀ fi ìyànjú nǹkan tá a máa jẹ kó ṣe yẹn fún mi lénìí. I came back home around 7:30 lọ́wọ́ alẹ́.
Okay.
Now, nígbà tí mo dẹ̀ dé, mo ṣàlàyé fún ẹ, babe o, nǹkan tí mo fẹ́ ká jẹ lélẹ̀, jẹ́ ká ṣe ọbẹ̀ yìí ká fi jẹun lálẹ́ yìí. Imagine nǹkan tó sọ fún mi.
Pé no, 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 ìwọ ò lè máa se ọbẹ̀ lálẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé ẹ kọ́kọ́ off mi ni.
Mo dẹ̀ tún tẹnu mọ́.
Ó kọ́kọ́ ó switch me off.
Kí ni nǹkan tó switch off?
Yányán.
Bẹ́ẹ̀ mo tẹnu mọ́. Ṣé èmi ò ní sọ mind mi fún ẹ? Mi ò ní sọ nǹkan tí mo fẹ́ fún ẹ? Èmi ò fẹ́ ìgbéyàwó inú ìdè o. Mi ò fẹ́ bondage, mi ò fẹ́ ìyàwó bondage, ìgbéyàwó bondage pé Ṣá máa gbọ́ mi.
Ìdè bíi ti báwo nìyẹn? Sọ fún mi ibi tó ti rí bondage yẹn.
Normally, aago mélòó lẹ máa ń close office? Kan sọ fún mi ni o, mo kàn fẹ́ mọ̀ ni o.
5:30.
Ok, láti ọ́fíìsì ẹ délé mi, délé wa, ìṣẹ́jú mélòó ló lè cost ẹ?
Tó bá jẹ́ pé èèyàn ṣe ń lo public transport nǹkan kan.
Ok, àní fún ìwọ tó fẹ́ tó gbé ká.
Ẹ gbogbo yẹn is just 25 minutes drive.
25 minute drive ti pọ̀ jù.
That is if I'm coming down Straight.
Straight. All right, now listen, ìwọ tó kọ́kọ́ sọ pé 7:30 ni, it wasn't 7:30, it was around to 8.
Like how many minutes to 8?
Bóyá bíi quarter to thereabout, so kò kí Bóyá kí n sọ̀rọ̀ mi o, kò kí n ṣe 7:30 tó sọ yẹn.
Àbẹ̀kẹ́. Agreed pé mo dé ní 8 lálẹ́ àná. Wọn kì í dẹ̀ ń se ọbẹ̀ mọ́ ní 8 p.m.
Lálẹ́, ẹ kàn wò mí.
nínú ilé.
Ẹ̀mí Àbẹ̀kẹ́ ìbéè, mi ò lè ṣe ọbẹ̀ ní time yẹn mọ́. Kí ló ṣẹlẹ̀? Mo ti ṣàlàyé fún ẹ pé tó o bá fẹ́ jẹ́ kí a máa kó bóyá o fẹ́ nǹkan kan láti jẹ, ìsídà kò ti jẹ́ kí n mú a provision fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá kí wọ́n tó dé.
Mi kàn lè rí nǹkan kan tó kàn wù mí jẹ.
Kò ní jálẹ̀ yẹn mọ́ náà, kò ní jálẹ̀ yẹn mọ́ bẹ́ẹ̀, mi kò lè work.
Ah.
Alẹ́ yẹn ní aago 8 màá ṣẹ̀ṣẹ̀ wá tí wọ́n wọ bẹ́ẹ̀ tó wọ kitchen lọ sọ pé mo fẹ́ máa dáná. Kí ló ṣẹlẹ̀?
Sori pé agídí máa gbọ́ mi, máa gbọ́ mi, torí pé lánàá yẹn náà o ò fẹ́ gbọ́ tèmi.
Nígbà tí kò ṣe pé
Nǹkan tó dẹ̀ ṣe dẹ̀ bí mi nínú gan. Sọ ma pé I went straight to bed on an empty stomach.
Kò ń ṣe pé kò sí nǹkan tó lè jẹ ńlẹ̀ o.
Nǹkan tó wù mí nìyẹn, tó wù ṣẹ̀dá mi náà.
Dandan kọ́. Ọ̀gbẹ́ni, stop.
Eh?
Ah, kí ló wù ṣẹ̀dá ẹ̀ nínú ọ̀rọ̀ yìí?
Ìgbà tó máa sọ̀rọ̀, ó sọ pé ẹ spag wà níbì kan o, ẹ kíní kan wà níbì kan o, and you know.
Now. Bread wà. O lè jẹ bread, o lè jẹ anything, bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ pé mi ò fẹ́ jẹ́rú àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn lálẹ́.
Ẹ ló tó bá ti fẹ́ jẹ irú àwọn oúnjẹ mi, nǹkan tó bá ti fẹ́ jẹ lálẹ́, àwọn nǹkan tó bá fẹ́ jẹ yẹn, wàá ti make provision fún kó tó lọ, wàá ti call mi, wàá ti ṣòwò sí mi.
Sọ ma pé ẹran tó wà nínú oúnjẹ yẹn, ó mọ̀ pé lè tó pọ̀ mi lórí jù nìyẹn.
Tí mi ò bá lówó dání.
Ó tiẹ̀ make attempt láti boil ẹ̀ pé ah, jẹ́ kí n bọ́ o, kó sọ̀tẹ̀, kó níyọ̀, kó má jẹ́ kó má bàjẹ́ dọjọ́ kejì.
Ṣé mi ò gbé sí freezer? Even though kò ká ti sọ pé bóyá iná yẹn ò ṣe pé kìíní, but at least ó ṣàṣì máa ó wá lọ rojọ́ mi.
You say that. Ìyẹn ló bí bí mo ṣe lọ bá sister ẹ̀, because tó bá jẹ́ pé èmi ò jẹ́ ọmọ tí wọ́n kọ́ dáadáa.
Oh.
Oye, yes. Ṣé o mọ̀ pé èmi àti ẹ máa jà lánàá kan tó dẹ̀ máa ohun tó máa ń ṣẹlẹ̀ táwọn mi máa mú kitchen knife tó máa ná mú kitchen knife, wọ́n fi ránra wọn lọ síbòmíì nìyẹn.
Wọn kọ́ èmi bẹ́ẹ̀ o. Mo ti sọ fún ẹ, ọ̀gbẹ́ni, mi ò lè máa dáná lálẹ́. I can't just do that. Mi lè I can't do it.
No, Àbẹ̀kẹ́, ìgbà wo la
Mi lè dáná lálẹ́.
No, just tell me, ìgbà wo gan la enter into this agreement ta dey agree pé you won't be cooking at night?
Kò Ọ̀gbẹ́ni, mo máa ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ṣé mo ìgbéyàwó yìí náà kò ti pẹ́ o? Ṣé wọn pé kò ti ju bí 3 months, 4 months ago lọ?
Yes.
Ó ti fẹ́ máa fún mi ní problem. Mo ń rí problem pẹ̀lú ẹ̀, yeah.
Problem ni The usual activities tó yẹ kó máa ṣẹlẹ̀ nínú ilé.
Má gbé usual activities wo ni? Èwo nìyẹn pé kí n máa dáná lálẹ́? Mi lè ṣe é.
Ilẹ̀ òkè súnyàn sínú ilé yàn.
Ah!
Ẹlòmíì, oúnjẹ tó máa jẹ lálẹ́, ọkọ ẹ̀ lè ṣe máa gbé dé ní 10.
Ọmọ, stop. Ẹ má gbé yẹn wá fẹ́ mi, please. Èmi Àbẹ̀kẹ́ babe, ẹ má gbé yẹn wá fẹ́ mi.
Are you telling me pé àwọn tó bí ẹ, wọn kì í ṣe nǹkan tó jọ mélèé rárá? O ò ní experience ẹ pé mummy dáná nírú time yẹn rí nínú ilé ọ̀dọ̀ yín?
Her problem ni o.
Her problem.
Yeah, tó bá jẹ́ pé ó ń ṣe bẹ́ẹ̀, òun ló ní ìṣòro yẹn. Èmi Àbẹ̀kẹ́ babe, I can't do it. I can't just do it. Mi ì lè ṣe é.
So èmi ti fẹjọ́ ẹ̀ sùn sister ẹ̀, mo dẹ̀ ti ní kán bá ẹ sọ.
Máa gbọ́. Ṣé wàá rí nǹkan tó ṣe yẹn?
Ẹ mo expect nítumọ̀.
Sórí nǹkan tó ṣe yẹn, Grandma mi á sọ pé tó yẹ ọmọ bá mẹ́sọ̀ pẹ̀lú ẹ, grandma mi á sọ pé wàá jẹ rókìrókì ẹ̀.
So just try and explain that.
Má worry, mi need explanation kankan. Nǹkan tó ṣe yẹn tó wá lọ, èmi torí mi ò fòṣì, mi ò fẹ́ ìnira, mi ò fẹ́ marriage onínira dé nísìnyí báyìí o. Ọmọ.
O fẹ́ nǹkan tó ń sọ ni pé o máa punish mi torí pé mo report ẹ fún sister ẹ.
Irú èèyàn tó fẹ́ jẹ́, irú ọkọ tó fẹ́ jẹ́, mi ò fẹ́ like ẹ̀.
Irú àwọn ọkọ African man kan tó kàn máa gbàṣẹ kalẹ̀ gbà tí ò tẹ̀ nílé consider bóyá ó convenient fún the other party àbí kó ìwọ sọ fẹ́ mi pé ìwọ sọ fẹ́ o appeal sí mi.
Ṣé àṣẹ lélẹ́yìí tí mò ń sọ yẹn? Mo appeal sí ẹ pé kó ṣe nǹkan gẹ́gẹ́ bí ìyàwó mi.
Bó o bá ṣe appeal sí mi gan, ilẹ̀ ti ṣú. Ìwọ sọ fẹ́ mi pé ilẹ̀ kì í ṣúyàn sínú ilé ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń gbé dé nìyẹn.
Bá ṣe bá nìyẹn báwọn.
Má gbé bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn wá sí bí ọ̀gbẹ́ni. Generation yẹn ti generation yẹn ti yàtọ̀.
Ilẹ̀ ti ṣú nínú ilé 8 p.m.
Kí n tó máa ṣẹ̀ṣẹ̀ máa ṣan ẹran ẹ̀ tó ló gbédé, kí n tó ṣẹ̀ṣẹ̀ máa, ah, no, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àbẹ̀kẹ́, ó máa sùn, ó máa sùn until after 10 p.m.
By that 8 p.m. By that
lánàá.
By that 8 p.m. ó ti yẹ kí n wà lórí bed mi. Mi ò bá máa ti sùn, kí n kàn máa yí, kí n máa yí. Báyé ṣe rí nìyẹn, kò yẹ kó mú nira wa rárá torí pa fọkọ̀kọ́ wo sórí àwọn theory old school yẹn má gbé wá o fún èmi o. Èmi, look at me very well, babe, kò lè work. Of course, eléyìí tó rẹ̀ ṣe gan, mo ní nǹkan tí mo fẹ́ ṣe.
Àbẹ̀kẹ́, is this the best way for you to prove your love?
I don't know.
Tó máa ń sọ.
Tí ma fẹ́ wá prove ẹ gbọ́ ṣé tó bá jẹ́ pé mo fẹ́ mo fẹ́ jẹ́ kí So tó bá tí mo bá fẹ́ jẹ́ pé ọkọ tí mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun o, kémi dẹ̀ kú, mi ò lè kú náà.
Pé o nífẹ̀ẹ́ mi o, o ṣe kíní kan so o ò lè ṣe jù báyìí lọ.
No, mi ò lè ṣe nǹkan tí ó máa ní mí lára.
Ìnira ni pé kóbìnrin dáná.
Láago mélòó?
Ṣé o mọ̀ pé kó tó di pé mo fẹ́ ẹ, mo mú ẹ lọ sílé uncle mi?
Ìwọ náà ó
Ṣé o rántí bí ìyàwó wọn ṣe bó ṣe ń wọ kitchen, bó ṣe ń ṣe oríṣiríṣi?
Wọ́n láwọn nìyẹn, má gbé wá.
Ìgbà tí mò ń sọ pé Àbẹ̀kẹ́ mi ò kì í jẹ àmàlà o pẹ̀lú ọbẹ̀ ewédú o, ṣé o mọ̀ pé wọ́n padà lọ ṣe gbẹ̀gìrì fún wọn nìkan lọ́jọ́ yẹn?
Ha. Mi mo ti conclude báwọn bá fún mi ní tó bá sọ bẹ́ẹ̀ kankan, mo wà okay. Whatever tí mo jẹ, mo wà okay.
Wọ́n ṣe yẹn just to make sure you are satisfied.
Me, I'm not doing that. Èmi ò ní Mi ò lè ní ayé mi lára torí pé mo fẹ́ please èèyàn kan.
So you can't do that for your husband? Oh.
Ìyẹn ò lè work, babe. See, generation eléyìí ti yàtọ̀.
Èèyàn kan. Àbẹ̀kẹ́, èmi ni èèyàn kan.
God.
No, máa gbọ́ mi, the same generation lèmi àti ẹ ti wá. Ó ti yẹ, Gen Zs làwa méjèèjì. Ṣé you get? Kò sẹ́nìkan tó dàgbà jẹ́ nìkan lọ. But come, jẹ́ kí reasoning wa kó wà on the same page.
Bẹ́ẹ̀ ṣe máa gbé dé nìyẹn títí títí, mi ò dẹ̀ lè gbà á. Èmi, babe, mi ì lè gbà lọ́wọ́ ẹ̀. Jẹ́ ká jọ mọ̀ pé anytime from 6 p.m., Àbẹ̀kẹ́ ò dáná kankan mọ́ Nǹkan tó bá rí ló máa jẹ.
nínú ilé.
Ṣé wọn pé mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ yẹn náà? Èmi fúnra mi gbà mí, mo kàn lè jẹ biscuit, mo kàn lè jẹ whatever, màá dẹ̀ sùn bẹ́ẹ̀, mo dẹ̀ ti wà okay.
Oúnjẹ dẹ̀ nìyẹn.
Ẹ máa jẹ oúnjẹ gidi lọ́jọ́ kejì náà. Ẹ náà, ìgbà míì náà ìwọ náà máa wá sọ pé ẹ ó yá lè bọ̀, ó yá lè bọ̀. Kí ni adúrú TV yìí, kí ló wà ń bí fún? Ìwọ máa sọ pé ẹ ó yá lè bọ̀, ẹ kí ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ, ṣé dandan ni kó jẹ́ pé ìwọ àtàwọn ọ̀rẹ́ kan lè máa wò?
Ṣé bọ́ọ̀ ṣe dáwò ni? Wọn kì í wo bọ́ọ̀ nsìn. Èmi nìkan dẹ̀ máa jókòó sí di
O torí pé o wá fẹ́ o fẹ́ wo bọ́ọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ yẹn, ara gbọ́dọ̀ ní Àbẹ̀kẹ́ no.
Ẹ kí ló ní ẹ lára ṣé?
Ó pẹ́ dé, ó dẹ̀ tún fẹ́ kí n máa dáná fún ẹ táìmì yẹn.
Football match tí mo lọ wò ló jẹ́ kí oúnjẹ yẹn dé ní.
Kò tẹ̀ sí nǹkan tó kàn mí, ó ṣáà ti pẹ́ jù, to 8 ló dé.
Mo pẹ́ jù.
Kí n tó ṣẹ̀ṣẹ̀ wá máa fọ ẹran, kí n tó máa ṣe, kí n máa seasoning yẹn, kí n tó ṣẹ̀ṣẹ̀ wá máa, ah, no. Èmi, I can't do that. Ó dẹ̀ ti lọ, ó lọ report mi, ó lọ report mi. I'm going to stop you from doing that toró ti mẹ́ ẹ lára. In fact, mo ní ìgbésẹ̀ tí mo máa gbé.
Ẹ̀ṣẹ̀ ni pé mo fi ẹjọ́ ẹ̀sùn sister.
Babe, kí ló máa fẹjọ́ mi sùn sister mi fún? Nǹkan bí yẹn ni o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ṣebí èmi àti ẹ̀ lájọ ríra náà.
So it's an awful step to have been to be taken.
Exactly.
Láti jáde.
Exactly, please.
Fi ẹjọ́ ẹ̀ sùn.
Ó wrong.
Sister ẹ̀.
Ó wrong.
Lórí nǹkan tó ṣe tí kò
Àwọn náà wá pè mí, wọ́n wá mi fẹ́ kẹ́nì kankan mọ̀ nǹkan kan tó ń lọ láàrin èmi àtọkọ mi.
Oh.
Kò sí nǹkan tó kẹ́ni body.
Àdó ló máa ṣe, ó máa ṣe kí ni?
Má worry.
Àbẹ̀kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Don't do anything stupid. Anything funny, please. Má attempt ẹ o.
Kí ló dé o? Èmi mú láyé mi náà, kí ló ṣẹlẹ̀?
No problem.
Nǹkan tó bá pè mí ni náà, nǹkan tó bá pè mí ni mo máa ṣe.
Bọ̀ṣọ́ mọ̀ pọ́rọ̀ yóò yẹ kó tó gbogbo nǹkan tó ń ṣe.
Ìwọ ló jẹ́ kó tó bẹ́ẹ̀ o. Ó ti ṣó pé o ò fẹ́.
Dúró náà.
O ò fẹ́ irú èèyàn tí mo.
Ṣe Ẹ̀ṣẹ̀ kan tó tóbi ni pé mo fi ẹjọ́ ẹ̀ sùn.
Ó tóbi, yeah.
Pé
Ọ̀rọ̀ yẹn nìyẹn, ó tóbi.
Ó tóbi.
Nísìnyí ilé wa ló ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí sìn, tó bá yá wà fóònù sílé yín, wà ló máa sọ pé Àbẹ̀kẹ́ ṣe kinní kan, Àbẹ̀kẹ́ ṣe ní how many months ní marriage yìí?
So ìwọ òde ẹ̀rọ yẹn kó jẹ́ ká fi máa yanjú ọ̀rọ̀ ara wa fúnra wa.
Mo ti rí àwọn kankan kan pẹ̀lú ẹ̀ Ò fẹ́ rí, ò fẹ́ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ò fẹ́ yí ẹ.
Mi ìtọ́kùn.
Ò fẹ́ ní àwọn understanding kan tí mo expect pé kò ti ní. Era ìgbà yẹn, era àtàwọn grandpa ẹ̀ yìí ló wà. Ayé ti change o. This is 2026, please.
Ó ti evolve.
Ọ bẹ́ẹ̀ ni, that's just it, please.
Okay.
Àwọn theory tó fẹ́ máa gbé wá fún mi yẹn kò lè work.
Kò lè sink lọ́dọ̀ ẹ̀.
No, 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 no. Kí ló dé? Torí pé afọwọ́ afọkọ ṣé o ní ká kú sí? No.
Baby rock me wẹ́wẹ́. Easy life bàbá o. Bàbá rock me wẹ́wẹ́. Baby oh yeah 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 yeah. Baby rock me wẹ́wẹ́. Bàbá oh yeah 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 yeah. Bàbá rock me wẹ́wẹ́. Ẹ̀yin bàbá bàbá oppressor. Ẹ̀yin baby baby oppressor. Ẹ̀yin bàbá bàbá oppressor. Ẹ̀yin baby baby oppressor. Ìní ẹ̀ ṣìkìṣìkì tó ń mi. Ìbàdí ẹ̀ ṣìkìṣìkì tó ń wọ̀. Ọmọdé ilé mu ni ọkọ̀ tí ṣòkòtò. Ọmọdé ilé mu ni ọkọ̀ mi tì ó. Ìní ẹ̀ ṣìkìṣìkì tó ń mi.
Ẹ ló ọ̀rẹ́ mi láì tán ṣóun gbọ́ mi ṣá.
Ọ̀rẹ́ mi mú wa dáadáa jàre báyìí.
Ẹhẹ́n. So bó ṣe jẹ́ nìyẹn o, àti sí òun ti fẹ́ máa rojọ́ òṣì káàkiri ayé. Oh, you can just imagine.
Imagine.
Ó ti fẹ́ máa rojọ́ òṣì káàkiri, ó ti rojọ́.
Kò wá yẹ kó jẹ́ kó máa Kò yẹ kó máa invite third party sínú wedding yìí náà.
Ó mà ṣe o.
Ibo láyé tí ń ṣe irú ẹ̀ mọ́ nísìn?
Bẹ́ẹ̀ni, mo ti ráwọn kankan kankan pa ẹ̀ wípé ó dàbí wípé style táwọn bíi grandfather yẹn tán ń lò yẹn òun ló fẹ́ máa ṣe mí ò ráyè.
Tó ń ṣe yẹn lọ́ fẹ́ máa ṣe. Kò sáyè fún gbogbo yẹn. Ṣé ayé ìgbà yẹn lọ́rùn pa wà nísìn?
In fact, mo tiẹ̀ ti pinnu nǹkan tí mo fẹ́ ṣe. In fact,
Orí nǹkan tó wá fẹ́ ṣe yàn, ọ̀rẹ́ mi, yẹn tún léwu díẹ̀ o.
Tó tún léwu nǹkan tí mo ti ṣe.
Ah!
Kí ló tó pariwo bẹ́ẹ̀ yẹn?
O ṣé àbí kí ló mọ gbọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Kò sí nǹkan kan tó dé mú kan rídìí bó ṣe ń lọ yìí.
Tó bá wà mọ̀ nǹkan, kí ni kí nìkan tó fẹ́ sọ?
Mo dẹ̀ Má sọ fún gan.
Ah ah.
Sí máa file divorce, kí ló kàn mí?
Ah ah, kò le tó bẹ́ẹ̀ yẹn.
Ṣé mo ráyè ni? Ah, ó le.
Ó yẹ kó bá wọn fi sùúrù yanjú ẹ̀ nìyà.
Eléyìí. Rárá, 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 mo ti rí lójú ẹ̀ pé àwọn kan tó fẹ́ máa gbàṣẹ kalẹ̀ ni.
Ẹ ṣèbí bí ẹ̀kọ́ ẹ̀kejì tó tí ì ṣe lélẹ̀ tí ẹ̀ ṣe fún láǹfààní ìkẹta.
Àwọn nǹkan míì náà wà tákàn máa rò wípé òun lọkọ náà, nǹkan tó ń bá dẹ̀ fẹ́, irú kí nìyẹn? Nǹkan tó bá fẹ́ òun ni kó máa náyé mi lára.
Bọ̀ ọ̀rẹ́ mi, ká sòtọ́ eléyìí tó ṣe yẹn o, èmi ò fọwọ́ sí o, èmi ò fọwọ́ sí o.
Of course, mi ìwúlẹ̀ ti sọ fún tí sọ fún náà. Kò sí nǹkan tó kàn mí, mi tí sọ fún náà. Oyún yẹn ṣe ń lọ bí 2 months ni mo dẹ̀ wá wò wípé èmi ò sí lára àwọn tó máa foyún dè mọ́lẹ̀ tó wọ́n máa gbàṣẹ kan kalẹ̀ gbà.
Kò kúkú wá yọ dànù. Tọ́ ṣé wọ́n dẹ̀ ti mọ̀ pé oyún yẹn ti dúró tòótọ́ tẹ́lẹ̀?
Èmi ò sọ fún tẹ́tẹ̀lẹ̀, mo kàn fẹ́ fi ṣe surprise fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bọ̀ pẹ̀lú àwọn nǹkan rán dọ̀dọ̀ tó tiẹ̀ máa ń ṣe yẹn, ànígbà mi báyìí kò ní wálé straight, akànpẹ̀ ló, "Babe, má bínú, ẹ̀hún fẹ́ sáré débì kan." Irú kí nìyẹn? Ẹ̀ òun fẹ́ sáré délé bọ̀, ẹ̀ wọ́n fẹ́ gbá match àwọn eléyìí.
Ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló kulẹ̀ kó dùn kọ́ máa wo bọ́ọ̀lù.
Adúrú Tẹlifíṣàn lé yẹn.
Wọn èyí sábà wò nù lé nǹkan tí wọn náà mọ̀ ni. Ká nírú àwa yìí sì tá láti ẹ̀ tó mọ̀ ń pẹ̀ ní ìsìn, á tún máa ṣe yàtọ̀ díẹ̀díẹ̀.
Sórí ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn, tán bá ti ní lẹ́kọ̀ọ́ tán máa gbàṣẹ kalẹ̀, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Èmi ò ṣe ní tèmi. Generation yẹn, ọ̀gbẹ́ni, wake up, ọ̀rẹ́ mi. Kò sí òṣì ní generation yìí. Àwọn màmá màmá yẹn náà ń jìyà kiri ayé náà, kàn máa gbàṣẹ fún wọn. Ṣó ti yé?
Ó ti yé.
Àjọ máa jọ jókòó. Ok, kí ló pè é?
Ẹjọ́ máa sọ.
Kí ló pè tèmi náà? Kádẹ́jọ́ wò ó. Kò ṣe pé nìkan kan sọ pé torí kò kàn jọkọ kan á kàn máa ṣe nǹkan tó wù. Imagine, ó gbé ẹran dé, ó gbé gbogbo àwọn ingredients ọlọ́bẹ̀ dé yẹn.
Pé kó wá máa ṣe láago 1 òru.
Kò tẹ̀ tó wà Kò tó wà, bóyá bíi to hate ni o.
Ta ló ń ṣe yẹn? Ẹ ibo ló ti fẹ́ lọ tá gbogbo ìgbà yẹn gan náà ní tòhe tí sáwọn ẹlẹ́rọ ní tì.
Mo tiẹ̀ ṣì lè lo blender pé kìíní bọ́ mi ìfẹ́ ni rárá, mo fẹ́ jẹ́ kó mọ̀. Mo dẹ̀ sí wá rí pé ọmọ èèyàn tó ń fẹ́ wà bọ́sì ni tá a fẹ́ ṣàwà máa dúró bí ọ̀gá kan pé àmọ̀pọ̀ Mi ìfẹ́ nira, ìfẹ́ nira.
Nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣe. Èmi mo làṣẹ.
Kéèyàn já wà gan.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi, kíyàn máa pààrọ̀ nǹkan tó ṣe yẹn.
Kátẹ́gùn àlàáfíà máa fẹ́ sí i. Kó ní freedom rẹ̀ ó pé bó ṣe pé torí pé èèyàn wá lọ sílé ọkọ ló ti wá dẹni tó
Èmi ò fọwọ́ sí o. Kébẹ̀ wá di nira fún yàn bẹ́ẹ̀ ni n tó ń sọ yé mi, ṣùgbọ́n eléyìí tó wá ló ṣe yẹn lèmi kò fọwọ́ sí o, ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ti ṣe yẹn.
Ọ̀gbẹ́ni. Àléèyàn fẹ́ lágídí mi tí mo
Ẹ ìyẹn náà fi káwọn náà lọ́gbọ́n náà ni.
Ẹ̀hẹ́n, so bó ṣe wà yẹn.
Ìyẹn náà fi káwọn náà lọ́gbọ́n pé èèyàn máa ń fi dẹ́ẹ̀dẹ́ẹ́ ṣe nǹkan ni.
Tsọtsọtsọtsọtsọ, ìgbà tó bá yá náà máa rojọ́ sí.
Àwọn náà máa mọ̀ pé àwọn ò ní máa rojọ́ ká mọ̀.
Gbogbo wọn náà á máa yọnu sọ̀rọ̀ mi yí pé kí ló ṣẹlẹ̀.
Àwọn tí ò tó yàn lé ọkọ wa máa yọnu síyàn lára bíi pé bíi pé kinní àwọn tí wọn ò tó yàn lọ́jọ́ orí.
Ọ̀rọ̀ yẹn gan ni o. Ọ̀rọ̀ yẹn kó jọ yé wa. Kájọ mọ̀ pé institution ni marriage.
Kó dẹ̀ jọ yé wa pa àwọn méjèèjì la wà ń bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kò sí wàhálà, ó dàbọ̀ ọ̀rẹ́ mi, ó dàbọ̀.
Later.
Ta ló ń jàre ọ̀lẹ? Òṣìṣẹ́ jàre ọ̀lẹ. Everybody bá tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, á bọ́ sí fún bẹ́ẹ̀ náà ni òdodo ọ̀rọ̀.
Ah, Àbẹ̀kẹ́. No, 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 no.
Jọ, kí ló ṣẹlẹ̀?
Sọ fún mi pé.
Ṣé mo dákú ni? Kí ló dé tó ń pariwo bẹ́ẹ̀ yẹn?
Sọ fún mi pé prank ni nǹkan tó ṣẹlẹ̀.
Kò kí ń ṣe prank o, mi ò ṣeré o, mi kò ń ṣe prank o, ṣó ti yé ẹ? Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé èmi ò ráyè òṣì ní tèmi o.
So ó sọ fún mi pé
Mo wà lára àwọn tó wà nínú generation yìí tí ò ráyè òṣì ni mo fi ń sọ fún ẹ bẹ́ẹ̀ ni.
Oh my God.
Because mo ti rí ẹ bẹ́ẹ̀ yẹn.
Àbẹ̀kẹ́, first child mi nìyẹn o.
Mi ò fẹ́ nonsense. Lọ́dọ̀ ta ni?
O yọ sọnù.
Ah, ṣé ìwọ ìgan náà ṣé o máa lè mọ bọ́n ṣe máa ń tọ́jú obìnrin? Ṣé irú yín kọ́ lẹ máa ṣe oríṣiríṣi?
Ṣé o mọ̀ pé before now, Àbẹ̀kẹ́, Ó máa fìgbà kankan sọ fún mi pé o ti lóyún.
Tó bá kàn wù yín tẹ̀kan tóbìnrin ti máa heavy tẹ̀kan dẹ̀ máa lọ bó ṣe wù yín.
So the sad part of the story nìkan ló mú wá fún mi nsìn pé o ti yọ oyún yẹn sọnù.
Sórí o.
Nítorí kí ni ná?
Máa gbọ́, jẹ́ kí n sọ.
Torí this little misunderstanding tàjọ ní.
Máa gbọ́, not this one alone, mo ti ń observe ẹ díẹ̀díẹ̀.
O mò ń bá ẹ fa wàhálà nínú ilé yìí.
Mo ti rí wípé aláṣẹ tó ga ló máa fẹ́ jẹ́. So tọkùnrin bá dẹ̀ ti jẹ́ irú àwọn aláṣẹ bíi irú tiẹ̀ báyìí, tí ìnira bá ti fẹ́ pọ̀, wọ́n ti jẹ́ kó yé wa wípé gradually bí oyún bá ṣe ń ga lára obìnrin, tẹ̀tí fi pé ẹ ti fẹ́ lójú ara yín, ẹ kàn máa ṣe oríṣiríṣi nǹkan tó ń wù yín fún un. Mi ò fẹ́ kéèyàn ní mí lára.
Ó ní wọ́n ṣe gbé yọ.
Yeah, oyún wà expensive gan. Oyún kò ń èèyàn kan lè lóyún ẹni àgàn fún ẹnìkan tí kò.
Àbẹ̀kẹ́, bọ̀ sórí tó bá jẹ́ pé bí gbogbo àwọn obìnrin tí wọ́n wà nínú marriage, tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń hùwà ló ṣe hùwà yìí, sọ wọn pé kò ní í wu ẹnìkankan láti go into this marriage of a thing.
Tí kò mọyì. Ọkùnrin kan tí kò mọyì. In fact, nǹkan tó rí yẹn gan kéré.
Èwo ló tún bọ̀ lẹ́yìn?
I'm going out of this marriage.
Ẹ́?
Yeah, kó ní kálukú máa lọ́n lọ ẹ̀.
O fẹ́ lọ ra nǹkan lọ́jà? No, mi ò understand nǹkan tó ń sọ.
Wàá rọ́wọ́ lọ́ọ̀yà mi.
O fẹ́ ṣe kí ni? Wàá fi mí sílẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
How many months marriage?
Iye months tó bá rí kó jẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ́?
Mo rí pé ìnira wà ń bẹ́ẹ̀ ni.
Ìnira wà níbo?
Nínú marriage yìí.
Marriage ele? Àbẹ̀kẹ́, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa yìí náà ń pè ní ìnira?
Ìnira wà ńbẹ̀. Ìgbà míì máa sọ fún ẹ pé ok o, mo ti ok, jẹ́ ká ṣe nǹkan báyìí, mo ti oúnjẹ báyìí wà, o lè ní rárá o fẹ́ yẹn, kí n tún máa oúnjẹ míì.
So ìṣòro nìyẹn.
Ọjọ́ mi Ìṣòro ní nà ẹ mélòó ni kí n máa dáná, ẹ mélòó ni kí n máa ṣe wàhálà. Ìgbà míì wàá kàn sọ pé ẹ kìíní kan kìíní kan, ẹ máa fẹ́ kájọ débi o tẹ̀ nímọ̀ bóyá ibi tó fẹ́ ká dé, bóyá ó convenient fún mi, bóyá mo fẹ́ láti jáde, bóyá mi ò fẹ́ láti jáde, gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn.
Àṣìṣe náà nìyẹn.
Wàá béèrè lọ́wọ́ mi ni pé mo fẹ́ nǹkan báyìí, ṣé ó lè work? Bó ṣe máa ń ṣe inú marriage ni tí mo ṣe expect nìyẹn. Ọ̀dọ̀ tọ̀tọ̀ dẹ̀ ní nǹkan míì tí mò ń rí lọ́dọ̀ tẹ̀, so ìnira yẹn ń pọ̀ jù. Wọ́n dẹ̀ ti sọ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Èmi o, èmi Àbẹ̀kẹ́, ní generation yìí, mo wà lára àwọn generation yìí tí kò ṣetán láti nira ẹ̀ lára for anything.
Ó dẹ̀ gbà pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó lè mú ìtura fún ẹ òun lè tó ṣe. Àbẹ̀kẹ́, and you think you won't regret this?
Fún kí ni o? Jọ torí kí ni o?
Going for that abortion.
Kí ló wá ṣẹlẹ̀? Mi ò fẹ́ kéèyàn cage mi ni. Ìwọ ẹ̀ máa cage èèyàn. Bẹ́ẹ̀ ni, àṣẹ oríṣiríṣi wọn máa gbé káàkiri tí mi ò bá dẹ̀.
So ó fọmọ yẹn dá mi lára nìyẹn.
Ọmọ wo náà fi dẹ ọmọ? Ṣó lọ́mọ ni? Ọmọ wo ni? Ṣé torí pé mo sọ fún ẹ?
Ó ti ẹ̀ ro pé bóyá During the process bóyá nǹkan kan lè tiẹ̀ Àṣìṣe kan tiẹ̀ lè wáyé tó lè cost ẹ̀mí ẹ̀.
Jọ, ẹjọ́ ti pọ̀ jù gan.
Ẹ́ So torí pé òun bínú sí mi ń sìn.
Kò sí. No error.
Punishment mi ò nìyẹn.
No error kankan lọ́dọ̀ tí.
And after that, lọ́ọ̀yà ẹ̀ ń bọ̀ láti serve mi níwèé.
Bẹ́ẹ̀ ni. Aláṣẹ ni ẹ́.
Ò ṣe mọ́.
Aláṣẹ ni ẹ́.
O.
Àṣẹ yẹn ti pọ̀ jù. Ó yẹ ká ó yẹ ká lè gbé ilé ayé ká gbádùn ni.
Mi mọ irú ẹnu tí mo lè fi jẹ́lẹ̀.
Téèyàn bá wà nílé ọkọ èèyàn, téèyàn bá wà nílé ọkọ, ó yẹ kí ilé ọkọ tún dáa ju ilé àwọn parent èèyàn lọ.
Ìnira dẹ̀ lélẹ̀. Láàrin oṣù kẹrin la gbẹ́nu lé yẹn.
Torí pé torí pé last bus stop èèyàn nìyẹn.
Oh.
So last bus stop èèyàn ni èèyàn gbọ́dọ̀ ṣe. Tó bá ti wá jẹ́ pé inú ilé ibi tó máa wà tó máa fún ẹ ní àṣẹ ni, tó kà máa sọ pé ọkọ kan làwọn, pé kinní kan làwọn, mi ìfẹ́ nira, mi ìfẹ́ nira. Ṣé o lè rí ìwọ̀ yìí? Mo ti study ẹ̀ dáadáa, mo rí kó máa ní lọ́wọ́. Mi ìfẹ́ ni tó máa ní lọ́wọ́ fáyé mi.
Mi mọ̀ bóyá omijé ni kó máa dà lójú mi ni àbí kí n máa rẹ́rìn sọ̀rọ̀ ẹ̀.
Mi ò mọ, mi ò mọ. Onínira ni ẹ o, onínira.
Ẹ jọ, ṣé bóyá ń ṣẹlẹ̀ ń sìn náà ni? Ṣé àwọn ọmọ yín tẹ̀ ń ṣe ìgbéyàwó fún, ṣé báwọn náà ṣe ń gbé live ni, àbí tinú ilé ọ̀dọ̀ mi bíbá yìí ló yàtọ̀?
Ìgbà mi wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ, ó dẹ̀ máa mọ̀ pé mo wà nulẹ̀. Wà á kàn wà máa message mi, ẹ babe, I'm sorry o, I'll be back soon. Ẹ ẹ kan ẹ wọ́n wo ẹ wọ́. Ìgbà mi ò tẹ̀ níran mi náà. Irú style wo nìyẹn? Ó yẹ kó ọjọ́ rẹ mi ni, àwa méjèèjì ló yẹ ká jọjọ́ rẹ̀ ara wa. Wà á kọ́kọ́ consider tèmi ná ṣáájú kó tó consider àwọn ọ̀rẹ́ ẹ.
Kò tẹ̀ ẹ́ kí n máa lọ síbi iṣẹ́, kí n kàn bí ẹ pé ṣé mo lè lọ síbi iṣẹ́ lénìí?
Ṣé mo stop ẹ?
Is that what you want?
Ṣé mo stop ẹ rí pé kó má lọ síbi iṣẹ́?
Ó yẹ kó stop mi, Àbẹ̀kẹ́. Ìyẹn máa pè ẹ́ á, ó dàbí pé ìyẹn á settle gbogbo ọ̀rọ̀ yìí.
Ọkùnrin tẹ̀ bá sì lè jọ jókòó kẹ́ kó sọ pé babe, nǹkan báyìí mo rò lọ́kàn, mo ń ṣe pé bóyá èèyàn máa gbàṣẹ kalẹ̀.
Oh.
A kàn sọ pé babe, nǹkan báyìí mo rò.
So, babe, Mo rò lọ́kàn pé mo máa lọ síbi iṣẹ́ lọ́la.
Should we go for it?
Should we go?
Ẹ̀hẹ́n. Ọmọ adé sọ fẹ́ pé okay, ọ̀ní no problem, let's do it this way.
And tó bá dẹ̀ jẹ́ pé o ò faramọ́ náà ńkọ́?
We do it. Ò ní ní mi lára náà.
Lọ náà nìyẹn.
Ò ní ní mi lára. Mi ò sọ̀rọ̀ iṣẹ́ o.
Òun náà ni mo ń sọ náà.
Mi ò sọ pé Mi ò sọ pé ọ̀rọ̀ iṣẹ́ o.
Iṣẹ́ anything. Anything, kò sí nǹkan tí ò lè affect now.
Ìnira mi ò fẹ́ o.
Eléyìí tó ti sọ pé nǹkan tí mo máa ń ṣe láti ẹ̀ ti tún fi ṣe ìwúrí fún ẹ pé Àbẹ̀kẹ́, jẹ́ kájọ jáde o, mo fẹ́ lọ síbi báyìí, kájọ lọ.
Ìnira mi fẹ́. Ìwúrí
Ìwọ iná ló dẹ̀ ń sọ pé mo máa wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ńgbà míì, mi ní lè wá bá ẹ lé. Lọ́jọ́ tí mo bá sọ pé ó yá wà ní, ṣé ìwọ sọ fún mi pé mo fẹ́ jáde ni?
Ẹ nà ó, nǹkan tí mo bá fẹ́.
Mo ń force ẹ̀ lé ẹ lórí nìyẹn.
Ẹ nǹkan tí mo bá fẹ́, ó yẹ pé kò lè ṣe nǹkan tí mo bá fẹ́ nà ó. Kí ló dé?
Kí gan ló fẹ́ gan?
Nǹkan tí mo bá fẹ́ wà nú mi, màá dẹ̀ máa jẹ́ kó o máa mọ̀. Of course, ìwọ yóò tẹ̀ lè ṣe.
Ẹ dúró náà, ṣé Ṣé báwọn obìnrin ẹgbẹ́ ẹ ṣe rí ní time náà ni?
African man ni ẹ́. Èmi mọ o. Èmi ò.
Àwọn tó ṣẹ́kù lórí street nsìn, báwọn náà ṣe rí ni?
Àwọn kan náà wà tán mọ̀ tán fẹ́.
Ṣé ẹ wọ́ ọ̀tẹ́ni tí ọkùnrin ń fẹ́ ṣá?
Ẹ Ọkùnrin tó bá ti
Yes now. Ìwọ àtọkọ ẹ ní that minor misunderstanding.
You call that one minor?
Very very minute.
Okay.
Ó dẹ̀ lọ torí ẹ̀, ó yọ oyún dànù. Ó tún sọ pé òun kúrò nínú ìgbéyàwó yẹn, òun kọ́kọ́ ó ti lọ sọ fún lọ́ọ̀yà ẹ̀. Àbí?
Mo rí ẹ pé o ní ìnira lọ́wọ́ gan.
Sórí lílọ yẹn kò kí ń ṣe threat sí mi mọ́.
Okay.
Ó yẹ, torí pé o ti ṣe nǹkan tó worst. Tó bá ṣe eléyìí tó fẹ́ tó ń sọ yẹn, ó kéré gan. Ṣé you get? So ó dùn mí pé etí tí mo fi gbọ́ nípa pé o lóyún lákọ̀ọ́kọ́ nínú ilé yìí, ó ní ìgbà tó jẹ́ pé o ti yọ oyún yẹn, time yẹn ni mo tó mọ̀.
Tó bá jẹ́ pé ọkọ gan tó gidi ni ẹ́, ṣé kò yẹ kó observe bí mo ṣe ń ṣe these days?
Mo ti níyàwó kan rí tẹ́lẹ̀.
O kàn kẹ́ gbàtọ́ yẹ pé kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀ tabakọ̀ ti jí.
Mo ti níyàwó kan. Ìgbà ìgbà tí tó lọ, tó ṣe test, tí doctor dẹ̀ ṣàlàyé fún ẹ.
Ah, hello babe, ìdí kan kìkan o dẹ̀ ti bọ́ sí bedroom, o dẹ̀ ti shower, o dẹ̀ ti ṣe o dẹ̀ ti mọ̀ report wo náà fún ẹ?
Why tó fún mi ní report yẹn? Why tó dẹ̀ tó sọ fún mi pé nǹkan báyìí ṣẹlẹ̀?
Mo ń try láti wò ẹ́ ni pé bóyá wà sẹ̀ get fúnra rẹ̀, but mo wá rí i pé lápẹ́ nonchalant attitude gan ó tún wà pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn.
Ṣó tún ti ríṣẹ́?
So,
Ṣó tún ti ríṣẹ́?
Èmi kàn fẹ́ mọ̀ ni pé ṣé báwọn ọmọ ilé tí tó ń ṣègbéyàwó náà ṣe rí rèé, àbáwọn ọmọ àdúgbò yín, ṣé báwọn náà ṣe ń ṣe ni?
Ẹ̀kan tún gbọ́ nǹkan. Èmi ò lè fẹ́ irú ọkọ bẹ́ẹ̀ yẹn. Ọkọ tí kò ní close up, tó jẹ́ pé chọ̀chọ̀chọ̀ ni, mi ò lè fẹ́. Ah, mo dúpẹ́ gan.
Ṣérú obìnrin báyìí ṣó what ẹni tọkùnrin ń fẹ́ ṣá?
Mo tiẹ̀ dúpẹ́ gan. Mo tiẹ̀ dúpẹ́ gan.
Ah, ẹ wọ ọ̀nà tó gbà bá mi wí yẹn, sọ̀rọ̀ yẹn tó báyìí ṣá.
Ẹ̀yin èèyàn, ẹ kàn gbọ́ nǹkan yẹn. Ẹ̀yin èèyàn, irú yín, èmi ò lè fẹ́rù ẹ. Mi ò mọ̀ pé irú bẹ́ẹ̀ yẹn ló jẹ́ gan.
Ẹlẹ́jọ́ ni mí.
Ó ń rojọ́, ó ń rojọ́ jàre.
Ó forí punish mi.
Please.
O wọ́n tẹ̀ ń tán lóyún fún ni. That's just it. Bí mo nǹkan tí mo observe ń pa ẹ̀ nìyẹn, torí pé oyún.
Ohun tójú mi tún rí leléyìí o. Ṣé white materials dẹ̀ sì kú láàrin ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Gen Z obìnrin sìn ṣá?
Torí ẹ̀ ò tí mo bó ṣe máa ṣe
Generation yìí, ẹ̀yin obìnrin bíbá ẹ̀ poor.
Àwọn obìnrin bo ṣòtúbọ̀.
Ṣé báwọn ọ̀rẹ́ ẹ̀ náà ṣe rí ni? Ṣé bẹ́ẹ̀ máa ṣé ọpọlọ tẹ́ máa fi po títì náà lélẹ̀?
Mo dúpẹ́. Mo dúpẹ́ orí mi ẹgbọ́kọ ọkọ tó ti lóyún fún, tó ti lóyún fún, kéèyàn condemn sínú ilé.
My Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ wo ẹ wo àgbékalẹ̀ irú èèyàn tí Àbẹ̀kẹ́ jẹ́.
Ó lọ sọ ọ̀rọ̀ báyìí o. Ẹ̀yin náà wo àgbékalẹ̀ irú ọkọ tẹ́ ẹ sọ pé kéèyàn lọ fẹ́.
091234086, ẹnu mi àgò, 0912370 8675.
Mi ò ṣetán láti bá anybody sọ̀rọ̀ lẹ́nu, ṣo fẹ́ gbọ́?
0912370 8675.
Ní èní. Mo ti decide.
Tó bá jẹ́ láti ilẹ̀ òkèèrè, gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ contribute sí wedding wa, olè yìí náà rí +2348142491006 lẹ́ẹ̀fi máa bá wa dá sí.
Mo ti sọ tí mo fẹ́. Ó bá máa pè wọ́n kiri ayé kọ̀ọ̀kan. Mo ti pé jẹ́ tó máa bá mi wálé.
Plus 2348142491006.
Mo ti pé jẹ́ tó máa bá mi wálé.
Tọmọ mi bá lọ títí tí kò ní tí kò padà rọ́kọ.
fẹ́ mi fẹ́ Mi ìfẹ́ ni ò gbọ́.
Bó ṣe máa ń rí nìyẹn.
Ṣé dandan ni ọkọ yẹn ni?
Ṣe gbọ́?
Ah, kí ló ṣẹlẹ̀?
So life tí Àbẹ̀kẹ́ fẹ́ gbé nìyẹn.
Torí pé a fẹ́ fọkọ náà ní ká wá wà nínú ìnira.
Hello?
Mi ní bá ẹnì kankan sọ̀rọ̀.
zero nine one two three seven zero eight six seven Hello?
Ṣó fẹ́ gbọ́? Torí ó ti ṣó pẹ̀lẹ́ jọ ni ẹ chọ́ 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 ló máa ń ṣe kiri ayé.
Ẹ káàsán.
Àtàní sórí yóò bá ní bí eré làtún gbà. Ìjọ kan wà títí tí láyọ̀ wọ́n jọ ń sọ̀rọ̀. Fẹ́ káròyìn wọ́n ti jọ sọ̀rọ̀ bá náà rí. Nítorí wàá dùn mọ́ mi ni pé gbogbo nǹkan fi ṣe prógrámù látànù. Ọmọ sóyè ọmọ sọ̀sọ̀ tó gbọ́ prógrámù ẹ̀ lánàá ti Fọláṣadé Àbẹ̀kẹ́ tó gbọ́.
Kò kí ń gbọ́ rédíò.
Tó gbọ́ ti gbé ìta wàá padà jẹ́ ń tẹ́ẹ̀dì. Yóò gbọ́ wàá padà jẹ́ ń tẹ́ẹ̀dì.
Ẹ̀yin lè máa jẹ́ńtẹ̀d torí pé kéèyàn bá sọ nǹkan tí ò dáa fún mi, máa dá padà fún èmi Àbẹ̀kẹ́ yìí o. Èmi ò ní jẹ́ńtẹ̀d. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ mí ìbà yín nǹkan tẹ̀ sọ yẹn gan?
Ọ̀pẹ̀lẹ̀ yín.
Ẹ ṣe.
Ọ̀pẹ̀lẹ̀ yín, ìwọ burúkú yìí ó rí pé ọ̀pẹ̀lẹ̀ yín.
Mo ti sọ fún gent kó bá mi gbalé.
Ẹ ṣe. Ẹ ṣe gan ma.
Ọwọ́ mọ́nàmọ́ ó fi lé ara ẹ̀ ọwọ́ balẹ̀ wọ́n pọ̀ ń ta irú wọ́n pọ̀ ń ta. Wọ́n padà
Ní pọ̀ǹtà wọ́n pọ̀ǹtà torí pé ẹ fẹ́ fọkọ náà, ẹ fẹ́ fọkọ náà lẹ máa sọ̀rọ̀ ayín dẹrú. Ẹ ní yàtọ̀ sẹ́rú náà.
Ẹ ṣé gan.
Kò sí òwe ẹrú mọ́ ń sìn náà.
Ṣé.
Ah, ah.
Ẹ̀lú Àlàní.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Dáadáa láti bẹ̀rẹ̀ ká ak Òṣòyẹmí.
Ẹ ṣe.
Ṣe rí Àbẹ̀kẹ́ ní tó ń ṣe yìí, àwọn tán ti ń parọ́, àwọn ọ̀rẹ́ rẹ̀ ti ń kọ̀ǹfìsì ẹ̀. Ṣé ní mò ń sọ yé yín? Wọ́n wá fẹ́ lọ dálé gbà. Obìnrin tó bá sì kú òǹlé ọkọ tó bá lọ dálé gbà lè kárùwà ló fẹ́ lọ ṣe. Ṣé ní mò ń sọ yé? Àgbà ó ti fẹ́ dolóṣó ni ẹ sílẹ̀.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ sà, bó ṣe yọ oyún yẹn ná, báwo ló ṣe rí lára yín láti fi bínú sí mi kí n lè mọ̀ pé ó bínú?
Àlọ́ ọmọ tó ṣe, ọmọ tó ṣe, kí ló fa tó lè fi yọ oyún?
Mo máa dúpẹ́.
Ah,
Ṣọkọ téèyàn máa lóyún ọ̀fun.
Ebi tí mi sọdá ṣe máa ẹ̀ẹ́dà èdè bá fẹ́ ṣẹlẹ̀, èmi yóò pé yìí ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀ ni. Ah, tó ń yọ ní ti à ń kàn.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ tó tóbi tí èèyàn máa ń torí ẹ̀ fi marriage sílẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ kí ni? Ẹ̀ṣẹ̀ kí ni tó ń lọ pọ̀ ọmọlọ́mọ ọmọlọ́mọ tó wá jayé tiẹ̀?
Ẹ ṣé. Ẹ ṣe gan.
Olóṣó lọ fẹ́ lọ ṣe. Irú wọn.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n
Àwọn èèyàn tí wọ́n ń rí ẹ tán.
ṣó ti rí sense of reasoning àwọn èèyàn yẹn náà, nǹkan kan náà jọ ní jọ ní.
Hello. No, kò tiẹ̀ sí kò bó ṣe máa rò nìyẹn. Hello, bí wọ́n ṣe máa rò nìyẹn tí wọn ò lè dàbí tọ̀nà ọ̀dọ́ tiẹ̀ yẹn. Hello.
Mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ nú, okùn yẹn yọ lọ́rùn mi.
Hello, ẹ káàsán, ẹ ti wà ń bẹ̀.
Okùn yẹn yọ lọ́rùn mi. Ah, ọmọ.
Ẹ káàsán. Ẹ ṣeun, orúkọ yín láti bọ̀.
Mo kí yín, Àbẹ̀kẹ́ ò, ẹkúṣẹ́. Awólọ́wọ̀ Ìdòwú Ògbó Ẹ̀kẹ́ tọmọ. Mo pè yín láti Adétòkun lóge wúlò Ìbàdàn. Ẹni bàjẹ́ nígbàgbé wọn yóò wọ́n ní dàrú.
Àmín.
Àbẹ̀kẹ́, ṣé ìwọ náà ti ń ṣe gbajúmọ̀ àwọn obìnrin tó ń lọ lọ́wọ́ àṣẹgbẹ́ kí lọ kó ṣe pé ẹgbẹ́ dáwà?
Ṣé gbọ́? Ṣé gbọ́? Ṣe gbọ́?
Mo mọ̀ pé ilé ayé lásán tí ẹ̀ bá ní ìdí kan lẹ́yìn ọkọ yẹn náà gan náà tí ò bá fi sùúrù sí ìyẹn ó jẹ́ ń tẹ̀.
So freedom tèmi ò matter.
Ẹ fi dán Àlàní náà gba tiẹ̀ torí pé nǹkan tá Àlàní ṣe ni.
Ìgbáyé gbádùn tèmi ò matter.
Ẹ wá sọ pé kó mà ta.
Ọ̀, ọ̀.
Tó kéré sí oyún tó lọ yọ fún ẹ̀ ń sìn báyìí.
Ó fẹ́ dáhùn bàlá ní gan lọ́rùn ni.
Ṣé mo dẹ̀ ti dáràn bàlá ní lọ́rùn? Èmi mo ṣe máa ń sọ̀rọ̀ torí mi ò fẹ́ bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀ lẹ́yìn.
Wo bí sáà máa ní sùúrù gbọ́ nǹkan tí gbogbo ẹ̀ bá ń bọ́ sọ, má sì ṣe pé ìyá ń dá gbé bàbá ń yọ wá.
Kò sí nǹkan tó kàn yín o.
Ẹ ṣe àdúpẹ́.
Kò sí nǹkan tó kàn yín o.
Ẹ, ó fẹ́ dá láìpẹ́ gbé ni.
Téèyàn bá dá ayé ayé ẹgbẹ́ tó dẹ̀ lálàáfíà ó pé kò ní sẹ́nìkan tó máa sọ fún ẹ pé kó máa dáná lóru kan.
Ó dẹ̀ try. Tó bá try, wàá understand nǹkan tó ń ṣẹlẹ̀ lórí street. Hello? Ẹ káàsán, ta ló ń sọ̀rọ̀? Orúkọ yín?
Bọ̀dá mi Àlàní, kò ní tí ọ kò ní sẹ́mi rẹ̀, àbúrò rẹ̀ Àlàbá ni látọjú olómi.
Ó ṣe, brọ́dà mi.
O ò tí ì ríyàwó.
Ẹ̀ẹ́n.
O ò tí ì ríyàwó kankan. Eléyìí ṣe obìnrin dáadáa o. Bí mo sọ fún ọjọ́ kìnìún àná kó fẹ́ mú wálé, eléyìí ojú ẹbẹ̀ wà lọ sẹ́yún, ẹnu ẹ tún á ń yọ̀. Ó sá wù ọ́ kó sá dàgbà lé, ó máa ṣẹgbẹ́ kí lọ kó o ṣe. Ẹ máa bá single mother rọ gèdè ṣe single mother ilé mosú jẹ́ ilé mosú ó sá ti mọ́ ọ lá.
Báwo náà ṣe fẹ́ rí?
Kìí sẹ́ni o lè fẹ́ o.
Àwọn èèyàn náà, báwo náà ṣe fẹ́ rí?
Ẹ ṣé.
Lọ sẹ́yún ìrìn ẹsẹ̀ rí o mọ̀.
Ẹ wo, ẹ kúrò ń bí.
Lágé lónìí bàjẹ́ jáde àlàbọ̀ ọkọ ìyàwó ẹ̀.
Ṣé ọmọ ìyá mi. Hello.
Torí pé àfọkọ a gbọ́dọ̀ wà nù nira, èmi kọ́.
Ẹ káàsán.
Èmi kọ́, èmi Àbẹ̀kẹ́ kọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Orúkọ yín, láti bọ̀?
Yẹkìnní ló ń sọ̀rọ̀.
Láti?
Ọ̀dọ̀ mi ló ń kú bọ̀.
Ẹ̀ẹ́n.
Ara bolele.
Oníbọ̀ gbálé máa bọ̀. Oníbọ̀ gbálé máa bọ̀.
Wọ́n ti bẹ́ẹ̀ gbalé.
Freedom ti fẹ́ o, kò possible.
Màá fọlọ́ rẹ̀.
Ó gbọ́, ó lóun máa fọ Ọlọ́run yẹn.
Ah, ẹ bẹ́ẹ̀ tún gbọ́ mi.
Arún ẹ padà síwájú Ọlọ́run tó dáa.
Àwùjọ bo ni mo wá bára mi gan?
Máa bọ̀.
Bọ́ńbó.
Ó jẹ́ tètè lọ síbi tí ìrìn àjò ẹ̀ ti máa yá.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí náà.
Wọ́n láwọn máa fọ Ọlọ́run yẹn.
Tẹ́ ẹ̀ sọ̀rọ̀ bíi kọ̀ǹkọ̀. Tálẹ́ fẹ́ fọlọ́run? Èmi fẹ́ Èmi ò fẹ́ Ọlọ́run látara rú wọn.
Ṣé o fẹ́ rí Ọlọ́run ni? Hello. O mángẹ́lì tọ́lọ́ máa ń ràn.
Àní mo fẹ́ wà.
Hello.
Tó bá wù ìgbà tó bá wù mí láti jí nìkan ṣe pé màmá sáré jí fẹ́ nìkan pé òkè o, torí pé nìkan fẹ́ jẹ mọ́mọ́ kan.
Ok.
Rárá o, èèyàn ní kú o.
Hello, ẹ káàsán.
Ẹ kú sẹ́ o.
Ó jàre, orúkọ yín, láti bọ̀?
Ọmọọba Musa Ànábì Ọjọ́.
Àbó orí nǹkan tí mo fọ́ rẹ́ra ni.
Ọmọ ìyá mi máa pọ̀. Ṣé rí n tó wà ń bẹ̀rẹ̀ lẹ̀? Mo rí Àbẹ̀kẹ́ bí ìgbà tó yẹ pé ó ń tanra ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò tí ì ṣe tán ilé ọkọ. Bóyá pọ̀ sí ẹ̀ wá ni. Ìwé àkàjù ó sì tún ń dà láàmú náà.
Ah, ṣe gbọ́.
Bẹ́ẹ̀ ni, torí kí lẹ́jọ́ fà ló sì tó ló.
Ẹ̀yin ò mọ̀ pé láti ibi kékèké ló ti máa ń bẹ̀rẹ̀.
Ló ti ń bẹ̀rẹ̀ kìnnì. Ṣé àmọ̀mọ̀ tí ó bí ìwọ? Ẹbí ìwọ náà sọmọdé mọ́. Kó tó sọ kó tó pò lọlé ọkọ, àwọn kan sà ń sojú rẹ láàrin bàbá rẹ àti màmá rẹ.
Ó ní problem màmá òun àti bàbá òun nìyẹn.
Tí wọ́n bá wá ní ìgbà tó dé ni wọ́n fẹ́ lò, ìgbàkigbà wo ló dé? Torí mọ̀ sẹ́yìn sáyé kọ́ ni wọ́n.
Ṣe rí tó bá ti jẹ́ yín ni ìgbà 1902 ní kẹ́ lọ mú.
Eré kò dé ló fẹ́ máa ṣe, máa Eré kò dé ló fẹ́ máa ṣe.
Your problem. Kò sí tó kàn yín. Ni ó ti dá.
Torí nǹkan ọ̀ra wọlé yìí kò lè gbé ọ kó o tètè dà á lẹ̀. Torí ń bẹ́ẹ̀ bá àwọn tí ó lù ọ́ lòkulò wọ́n dúró ń ta.
Kò sí tó kàn yín.
Ó yọ.
Kò sí tó kàn yín pẹ̀lú ayé mi.
Ẹ ṣé.
Kí ló dé?
Máa ń bọ́ sọ́ọ̀nì ìsìn kó tó di pé ó mọ ọbẹ̀ wá padà.
Àwọn wo ló máa bẹ̀ yín?
Tó yarí.
Àwọn wo ló máa bẹ̀ yín? Àwọn wo ló máa yarí?
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ torí àwọn tí ń ṣe bẹ́ẹ̀ náà pọ̀ tán tó ń sìn.
So irú ẹ̀ náà pọ̀, irú Àbẹ̀kẹ́ báyìí pọ̀.
Ìfàlẹ́fẹ́ ara ti ṣì ẹ́ ta torí pé Mo ṣẹ́yún.
Wọ́n mọ ní the same right làwọn jọ ní. Ẹ múra sí iṣẹ́ gbọ́. Ìbójú ìbò sì ń tọ́ gbogbo ẹ̀ mójú nìsín.
Kò sí tó kàn yín.
Ọjà múra sí ń bọ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé gan brother.
Ó ń bẹ̀yìn náà lọ.
Ẹ ṣé.
Ó ń bẹ̀yìn náà lọ.
Òótọ́ ọ̀rọ̀ máa ń korò lára àwọn èèyàn. Hello.
Àfi ìjọba bá pè tẹ̀yìn nìkan.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Oh.
Saheed ọ̀sẹ̀ àwọn ló ń pè ó láti sẹ́yìn.
Ẹ ṣé gan, Mr Saheed.
Yes sir. Ẹ sà. Ẹ rí gẹ́gẹ́ bí èrò tẹ mú wá lọ́sàn-án yìí. Obìnrin tó bá ti fẹ́ máa bá ọkọ rẹ̀ sí àìkú ọtí yóò gbélé wọn ni. Kódà kó graduate pa.
Ó ti dà.
Ìfẹ́ mọ̀rúhun tó lè jẹ́.
Yàtọ̀ sí eight.
Ilé wọn ni ó padà. Ilé wọn ni ó padà gbé.
Oh.
Because gbogbo bí Àbẹ̀kẹ́sẹ̀ irú wọn pọ̀ ń gbòòrò gan tó yẹ pé irú ìṣesí márèjì oṣù kan, oṣù 2, ọdún kan, wọ́n á máa sọ pé baby mama kan làwọn, kinní kan làwọn ó lọ dá lẹ́gbà, wọ́n máa ń kọ́ àwọn ò fẹ́ bá òkun ọkùnrin. Kò possible. This is African culture. Wàá wà lábẹ́ ọkùnrin ni, wàá dẹ̀ òbí tó kó bá ṣe ẹ̀rọ nǹkan wá ní tó bá yẹ pé ó máa constant, wàá ní kó fún ẹ lówó kó lọ bí rà á, kó dẹ̀ pèsè oúnjẹ lẹ̀ kọkọ̀ ẹ tó dé.
Ṣó yẹ kó ti máa rojọ́ mi káàkiri? Ṣó ti yẹ kó máa rojọ́ mi fáyé?
O lè ṣéga, o lè sàkó sọ̀rọ̀ bí yẹn tó bá lọ dálé gbà.
Oh.
Àwọn tó ń náà yẹn nínàkúnà wà nígboro.
Kò sí tó kàn yín bẹ́ẹ̀.
Lálùkì.
Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Oh, God bless Nigeria, ọpọlọ yóò ní dàrú.
Àmì, ẹ ṣé gan.
Freedom mi
Ẹ ṣé.
Orúkọ tèmi ni Ọ̀kẹ́ Olúwarótìmí Àríṣe àrí aláṣà àpáta Ìbàdàn.
àti àlàáfíà mi kọ́kọ́ ṣe pàtàkì.
Ẹ ṣé.
Àbẹ̀kẹ́, ìwà tó wù yín ò dáa. Ó mọ̀ pé ilé ọkọ for better for worse ni.
Ah, rárá o.
Nǹkan tó wù wọ́n lọ́kàn ni wọ́n fẹ́, ò fẹ́ tọkọ rẹ.
Mi ò fẹ́ worse bẹ̀.
Tó bá tẹ̀ wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn gan, eléyìí tó ṣe nísìnyí wàá rí i pé kò dọ́gba.
For better yẹn dáa.
Oyún látàrí pé ọkọ rẹ̀ ń sọ nǹkan tó fẹ́.
Ok.
Ah, o ò tí ì ṣe tán ilé ọkọ nìyẹn.
Ẹ jọ, kí ló fẹ́ tó ní mí lára?
Èyí ṣe ìnira kọ́ ẹ jọ mọ́ láàrin ara yín ni. Ìgbà mélòó ló ti pè é jókòó tó bá sọ pé òkè jẹ́ ká máa ṣe báyìí, kó má jẹ́ jojúmọ́, òkè tó bá pẹ́ tó tẹ̀ gbóúnjẹ léètì wá, òkè jẹ́ kémi dáná fún ẹ lónìí, bọ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o.
Ọ eléyìí ò lè gbọ́.
Ìwọ náà máa fẹ́ kó jẹ́ pé tiẹ̀ ni kó ṣe. Tó ti wọ́n orí tó.
Mi ò sọ pé tèmi ni kò ṣe. Tí mo bá lè sọ pé tèmi ni kò ṣe, ẹ̀ lè sọ bó ṣe ní mí lára sí. Ẹ wo.
Tó ń ṣẹ̀tọ́ rẹ̀, tó ń ṣe ẹ̀tọ́ rẹ̀, kò yẹ kó wúrú wà yẹn sí.
Ẹ̀tọ́ wo ló ń ṣe o?
Tó bá kọ̀ jálẹ̀ tó ronúpìwàdà.
Ẹ jọ, ẹ̀tọ́ wo ló ń ṣe?
Ẹnìkan lobìnrin tó wà láyé ni.
Mo èmi náà ṣe ń wò ó sìn.
Ẹ obìnrin tó bá ti ń ṣe
Ẹ̀rí kan, kọkùnrin máa sọ̀rọ̀ kó máa díjú.
Kọkùnrin
Máa sọ̀rọ̀ kó máa díjú.
Tó bá lọ jìyà orí ara ẹ̀, orí àpé wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi ò lè jìyà láyé láyé.
Ẹ ṣé gan.
Obìnrin míì tí ò rọ́kùnrin
Àkọ́bí ọmọ mi nìyẹn.
Ọmọ wo ni?
Ó wá fẹ́ fayọ̀ fọ́.
Dey play.
Ah, ilé ìtòsí ìkùn díẹ̀ ká tó wá lọ yọ oyún.
Ẹ ṣé.
Oyún tẹ́lòmíì wá tí ò tí ì rí.
Ó ti dáa.
Ọlọ́run wá gbé fún wọn pẹ̀lú ìrọ̀rùn, wá lọ yọ. Nǹkan tó ṣe ò dá o.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
A sì mọ̀ pẹ̀lú yín máa ń wá ẹni tẹ́ máa foyún yẹn dè mọ́lẹ̀ ni.
Ẹ ṣé gan. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Tẹ́ máa ní lára.
Fúṣẹ́lù ẹ mọ̀mọ́ ṣe o.
Àmì.
Orúkọ mi ni Saheed àtàwọn kan láti
Ẹ wo ìyàwó tí mo fẹ́ tí kò tí ì pé 4 months.
Ìyàwó lẹ rí òun tó bá níyàwó dà, ìyàwó rè. Àwọn ìyàwó.
Generation lè ti kọjá yánmayànmá o. Ẹ má máa rò pé bóyá kìíní o.
Ó pọ̀ ẹ Mr. Lani, ẹ ti ẹ̀rọ tèmi ò bá ṣe. Àkọ́kọ́, ní orílẹ̀-èdè tí a jọ wà, wọn ò fọwọ́ sí ní tó ṣeun. Òfin orílẹ̀-èdè yìí ò fọwọ́ sí ní tó ṣeun. Bóyá torí ẹ̀ tí ì ti ìlànà òfin bọ̀ ló ṣe ń lérò pé nǹkan tó
Tí mo bá report ẹ̀ fáwọn aláṣẹ.
So torí ọ ní ìwọ̀wọ̀gbẹ́ ẹ̀yìn ara ẹ̀ ni ó fi lànà. Bóyá tẹ bá kọ́ tí mo ń gbé lọ́ọ̀yà bọ̀ àbí.
Ìyẹn múwe ìwé bó ṣe fẹ́ wá.
Ìyẹn náà tiẹ̀ ti dá báwọn. Ọ̀hán, ẹ̀yin náà ẹ kọ̀wé ẹ fẹ̀sùn kàn nípa ohun tó ṣe tí ó mọ̀
Kí ni mo ṣe?
Ẹ ṣé gan.
Kí ni mo ṣe?
Kò sí wàhálà.
Ẹ máa tanra yín.
Ó yọ kínní jẹ àbí òfin wa ò ti gbà á.
Ẹ jẹ́ kí n dá ìyá àbèjì lóhùn. Ẹ ṣe, ìyá àbèjì ẹlẹ́gùsí náà tó ti wà níbí. Hello, ẹ káàsán.
Mo bọ́ yọ ọmọ kẹsàn-án bọ́ kọ́ ọmọdé wọ̀ ní ń fà. Níyàwó ńlé òtọ́jú ọmọlà fún ọ. Oníbọ̀ ṣe bẹ̀ fún ẹni méjì fún ọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ọmọ bá fi fún ọmọ ọmọ tó yóò fi yà jí ọ ni. Ní tí ọ̀dà lọ́lọ́mọ mú kó mẹ́hùn. Ọmọ ọlọ́pọ̀ ni yóò lọ sípò rẹ̀ fọ̀. Ọmọ alóyún fún ọ tán, ọmọ alóyún fún ọ tán, wọn lọ lè yọyún. Mo gbé ọmọ kí ẹ kó ríre. Ṣé ìyá àbẹ̀kẹ́ tó ní ogún ní kàn? Àti ọmọ jẹ́ ọmọ ẹ̀sùn àti
Èmi ni mo láyé mi, èmi mo dẹ̀ mọ nǹkan tó convenient fún mi o. Àbẹ̀kẹ́ ló láyé ẹ̀.
Ní sùúrù ẹbí ọmọ ẹni tó ṣe ẹ̀rọ àǹtí rẹ̀ lọ́fẹ̀ẹ́ sọ àǹtí rẹ̀. Ọmọ jẹ́ fún àwọn ìyá rẹ̀ ńkọ́, báwọn ọ̀rẹ́ rẹ̀ ńkọ́.
Ha, kò tí ẹ lè tó bẹ́ẹ̀, ẹ fẹ́ gbọ́.
Àti ní ṣe ra rẹ̀ ní. Omi tó fẹ́ ní ìsìn ọmọ yìí tó ọ̀pọ̀. Bíbẹ̀ ìlọ pín méjì ní ẹ̀ka tó bì. Ó kù díẹ̀ káàtó. Ọ̀lẹ́ tí ó ìyá rẹ̀ bá ní kó ro kà ó lọ gbọ̀ngbọ̀n ní ọmọ kàrún ọmọ bẹ̀ẹ́sẹ̀ àwọn oúnjẹ ìyá ọkọ rẹ̀ ń jẹ.
Ẹ béèrè lọ́wọ́ ẹ.
Ẹ ṣe bá mi. Noodles ni.
Ẹ béèrè lọ́wọ́ ẹ.
Ẹ ṣe gan.
Ẹ béèrè lọ́wọ́ ẹ bóyá mi ò mọ gbogbo nǹkan yẹn ṣe.
Ẹ ṣé. Ẹ ṣe. Noodles ni, noodles ló rọ̀ ọ́ lọ́rùn jù.
Táìmù ni gbogbo nǹkan.
Ẹ káàsán.
Ó gbọ́dọ̀ wà táìmì.
Yeah, this is ASP Abbas láti Àkànrán.
Ah, officer, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
So, mo ti send àwọn boys mi, wọ́n bọ̀ wá bẹ́ẹ̀ yẹn. Mi ní kò bẹ̀ mí o, because mo ní láti handle case yẹn dáadáa.
Ah no, mi ò ṣe mo ẹ dúró kémi report officially o, mi ò pẹ́ ọlọ́pàá o.
Mo ti lòdì sí section 306 under judiciary law.
Okay.
So, a ní láti dí pẹ̀lú ẹ̀.
Ṣẹ́yìn lẹ fún mi lóyún?
It is a criminal offence.
Dey play.
Ṣé ilẹ̀ fún mi lóyún?
So you mean it, you need to pay.
Ah,
You know who you are speaking with?
Look at. Ah.
A whole SP.
Ṣáwọn àwọn èèyàn náà ni ṣe gbọ́ torí pé àwálé ọkọ wọ́n máa fọlọ́pàá mú wa. Ah, orí mi ò ṣe.
I will teach you better.
Orí mi ò ṣe.
Nàìjíríà tá a wà yìí.
Oh.
A jẹ́ pé bóyá kófin gan kúkú tiẹ̀ wá bá wa dá sí gan.
Ẹ gbọ́.
Ẹ ṣe, ẹ ṣe sà. Ok, wọ́n ní tí mi ò bá ṣẹjọ́, ìjọba fẹ́ ṣẹjọ́.
Fún pẹ̀lú ta ni?
Ẹ ṣe.
It's a murder case.
Ọmọ ẹ wo ni mo pa?
Ẹ ṣe gan sà, ẹ ṣe o.
Odidi ọmọ, odidi ọmọ.
Odidi ọmọ wo ni?
Ok, ẹ ṣe sà, ẹ ṣe gan. Ẹlòmíì náà tún ti wà ń bẹ̀ ni o. Hello.
Odidi ọmọ báwo?
Kí lorúkọ yín, láti bo?
Tó bá láwọn ò ṣe mọ́, àwa ń bọ̀ tá a máa kó wọlé.
Ẹ máa kó wọlé ẹ, ẹ̀yin tẹ láìkì ìyá náà lè kó wọlé.
Ibi tí èèyàn kan bá ti lóun ò ṣe, èèyàn kan á jẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni, tọ́ máa gbé nǹkan ọbẹ̀ wá fún yín láago 11 lálẹ́.
Bí a lẹ mọ̀.
Tọ́ máa ti jí yín láago 5 pé ó yá kẹ́ máa ṣe mọ́ínmọ́ín.
Ibẹ̀ lẹ́wọ̀n fẹ́ máa fi ọkọ yín fẹ́ máa lera mọ́ wọn.
Kò sí tó kàn yín o.
Ẹ fọkàn balẹ̀.
Mo need the freedom mi o.
Ní freedom kí ni?
Kí lorúkọ yín mà?
Ọmọ nìyí láti Ìdó ni.
Ẹ ṣe gan láti Ìdó.
Mo need comfort mi, mo need freedom mi, so anybody má ní mi lára.
Ẹ ṣe àdúpẹ́. Kò ní gbọ́ ti yín. Hello.
Anybody má ní mi lára.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò yìí. Láti bo lẹ ti pè wá mà? Ẹ ṣe, láti New York.
Kí ló ń porúkọ yín gan àǹtí? Kí lorúkọ yín?
Ẹ ò dárúkọ ara ẹ fún àwọn èèyàn.
Mi ò fẹ́ bá anybody sọ̀rọ̀, please o, ẹ jọ̀ọ́ o. Kí ló ṣẹlẹ̀ o?
Abẹ́ jẹ́ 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 agbọ́ràn, kí ni yín, kí lẹ jẹ́? Kí ló dé? Wọ́n lè ṣe dẹ̀ ń parẹ́ ń parẹ́ ń parẹ́. Who be you?
Ah.
Who born you? Bàtà ọgbẹ́ rẹ̀ ní kí ló wá ṣe ní ọkọ.
Ṣé o ń gbọ́?
Ìgbà tí mo mọ̀ pé mi ò ṣe kí ni?
Kí ni kí ló tọ́ bẹ́ẹ̀? Abeg, I'm talking against sọ̀rọ̀ tó ń stop talking, I told you don't stop.
Hey, mo máa rí nǹkan o.
Please don't do that. Kí ni yín? Kí lẹ kà?
Ok.
Ẹ gbé sọ̀rọ̀ sọ̀rọ̀ pé PhD ni. Ẹ jẹ́ bẹ́ẹ̀ bí Ọlọ́run ni.
Ok.
Ẹ lóyún ìtọ́wọ́ ẹ̀ sọ́kọ́ nípa lóyún. Ṣé ìṣòpọ̀ ọkọ yín kan ló lóyún ìbẹ̀rẹ̀ pàpà ọkọ yín kan ló lóyún ni? Ọkọ yín ló lóyún ni. Ẹ sọ pé ẹni tó ń ẹ ní oyún ẹ̀ ń tó kọ́kọ́ pẹ̀lú jẹ. Wọ́n ní ó ṣe ẹ̀yìn tó jẹ́ ẹ̀ tẹ̀lé pẹ̀lú pé pẹ̀lú ìyàtọ̀ fẹ́ jọ yín sùn tí wọ́n pa yín sì dára kọ́ ọ̀gbọ́n tó continue the loop pé tó wọ́n wájú lọ́dọ̀ wájú ṣé ẹ lè ṣèyàn fún ayé ni. Wọ́n ní kò tí wọn ò lè dà wọ́n má ṣe pa.
Bó ṣe ń dọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ mi.
Ẹ̀gbọ́n ìṣọ̀kan yín. Ọkọ ara yẹn ń jẹ o, ara yín. Orí máa yí ọjọ́ alẹ́ nìyá yín. Wọ́n máa yín àìsí.
Èmi kọ́.
Ẹ̀gbọ́n mi, eléyìí ṣe ìyàwó.
Ẹ ṣe.
Ẹ lọ wáyàwó mi fún.
Sísítà mi, ẹ ṣe.
Kí ni?
Ẹ
Ẹ lọ wáyàwó mi fún mi, ò lè trade peace mi àti comfort mi fún èèyàn kan torí pé mo fẹ́ fọ́kọ.
Hello, hello, ma. I'm talking, please, okay? I'm talking.
Okay.
Ó fi ìlú ẹ̀kọ́ bá ẹ̀kọ́ tó fẹ́ ṣe yẹn.
Oh, Ṣé ti ríṣẹ́?
Ẹ ṣe. Thank you so much, my sister.
Kí náà sọ? Kí náà sọ náà?
Ìgbà tó bá tásìkò, I understand nǹkan tí wọ́n sọ.
Ṣe rí ṣé irú ọkọ téèyàn fẹ́ ni tó máa kó gbogbo ayé, gbogbo àwọn family ẹ̀ sọ̀rọ̀ nulẹ̀ wa.
Hello? Hello.
Ah, ẹni sùúrù, ẹni sùúrù, Bọ̀dálà ní number one.
Ẹ ṣe. Kí lorúkọ yín mà?
Lọ, orúkọ tèmi ni Ìyáàfin Ọmọwùmí Ilé-Ìtọ́mẹ́.
Ẹ ṣe.
Tẹ lọ́bẹ̀ ní pé Bọ̀dálà ní ẹ̀yin lẹ ti tẹ̀ láti ilẹ̀ tó ti wọ̀ o. Ìyàwó, ó yẹ kẹ́ ẹ fìfẹ́ hàn án. Ẹ bá close níbi iṣẹ́ bí meat pie ní àti minerals, ẹ máa rà wálé, ẹ máa jọ ṣeré, ẹ rẹ̀ ní jáde lọ mọ́.
For the first time ever.
Ẹni sùúrù, jẹ́rí táwọn obìnrin fẹ́, a máa ń nídìí pé kí wọ́n máa pẹ́ ti wá kárí ayọ̀ká tẹ́ gbé ìṣòro báyìí náà wà lọ́lọ́lọ́lọ́.
Tó mo dúpẹ́.
Tẹ́ dalẹ́kẹ́ tó dé, kò yẹ kó rí bẹ́ẹ̀.
To hate ló dé lálẹ́.
Okay.
Ẹni sùúrù, point two, àǹtí Àbẹ̀kẹ́, orí fífọ́ kò lè wo oògùn lórun o. Ẹ̀yin àtọkọ yín, níwọ̀n bá tẹ́ ti pé ra yín lẹ́yọ kan, ní tó bá ṣe fún yín tí ò dáa, ẹ pè fún, ẹ ṣàlàyé, ẹ jọ mọ̀ nítùbí nítorí ẹ fi di ara kan. Ẹlẹ́lẹ́kejì ni wípé bó ti wulẹ̀ kó sẹ́yìn tó, kò yẹ kẹ́ ẹ gbé sínú, kò yẹ kó débi wípé Ọlọ́run fún yín ní igi àkọsẹ́ yín nílé ayé yín, ẹ mọ̀ bá yẹ́yọ kan lẹ́yìn o.
Mi ò yẹn kan.
Àná kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní fault, but àtẹ̀kẹ́ lọ́pọ̀ jù.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣe.
Orúkọ tèmi ni ìyá àfọmọ́wùmí ilé pọnmi.
Ẹ ṣe gan.
Olúwa yọba.
Orí àwọn ọmọ mi máa ń pé gan.
Àmì, ẹ ṣe o, ẹ ṣe, ẹ ṣe gan.
Orí àwọn ọmọ mi máa ń pé gan.
Hello.
Honestly, mo mọ nǹkan tí mo sọ o.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́ o.
Yes, sir.
Àlọ́ àmì la ti sẹ́yìn.
Ẹ ṣe, Mr. Rowan.
Àbẹ̀kẹ́, bó lọ wá ti ṣe báyìí, wá ń ṣe bálabàla báyìí.
Èmi ò ṣe bálabàla o, mo rí pé ìgbéyàwó yìí, ìgbéyàwó èmi àtàlà ní kò lè work.
Ẹ ní sùúrù. Lóòótọ́ ni àwọn tó jẹ́ ìyá wa lè máa hùwà tí ó kù díẹ̀ káàtó wa, ṣùgbọ́n irú ti tẹ́sẹ̀ ti Àlàní yìí gan, ti Àbẹ̀kẹ́ yìí kò ó lè wà, ṣùgbọ́n kò fẹ́ tó ń fẹ́ wọ́pọ̀ torí ibi ìròrí ti ẹjọ́ àtọ́ àlọ́ yìí tó lágbára. Débi pé tí ọkọ ẹ bá wá ṣe ọ, bóyá wá wà nínú oyún tàbí bá kan pé kó wá yọyún ní punishment.
Mi ò fẹ́ nǹkan tó lè dè mí mọ́lẹ̀.
Ẹ Àlàní o.
Mi ò fẹ́ nǹkan tó lè dè mí mọ́lẹ̀.
Dáhùn ni pé ṣebí kéye pé ìkọ̀kọ̀ tẹ̀ ń gbá lórí wọn.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, mi ti ẹ̀ understand. Ó difficult fún mi láti understand nǹkan tó ń ṣe kéèyàn tó gbérò àwọn ìgbésẹ̀ tó gbé yẹn.
Ẹ wo béèrè, èmi ò gbọ́ nǹkan kan ní o, mi ò gbọ́ nǹkan kan ní o.
Tí a bá ti ṣe àyẹ̀wò fún wọn, yóò bá jẹ́ pé ìyẹn kan ń gbá lórí wọn. Wọ́n bá yẹ pé rí nìkan nìkan tọ́kàn ẹ̀ ṣe, ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀síwájú, èèyàn kàn gbé tiwọn ẹ sí ẹ̀gbẹ́ kẹ̀kẹ́ sẹ́ni tí yẹn lè fẹ́ níyàwó.
So normal person ò lè behave bí mo ṣe behave, àbí kí lẹ mean?
Ẹgbọ́n ẹ̀kọ́ mọ́ Alani tá a ti tẹ́sì wọn tó bá ti jẹ́ yìí kò sí ẹ̀kọ́ tó ń gbá lórí wọn. Ìyàwó ta lè fẹ́.
Ok.
Ẹja sílẹ̀ ní ẹ̀dá.
Sáwọn ibi téèyàn fẹ́ fẹ́ náà nìyẹn.
Ok, ẹ ṣe, ẹ ṣe gan.
Ó ti dáa.
Ẹ ṣe, mo dúpẹ́. Mi ò ríru eléyìí rí.
Ọ.
Hello. Fẹ́ lọ sórí Facebook.
Mi ò fẹ́ nira ni.
Ẹ káàsán.
Mi ò fẹ́ nira fáyé mi ni o.
Yes.
Àǹtí Àbẹ̀kẹ́, kí ló dé tẹ wá ṣe báyìí?
Ó ní nira ni, mi ò dẹ̀ fẹ́ nira fáyé mi.
Àti ó kù sílẹ̀ sí ní lọ́wọ́ o. Àǹtí Àbẹ̀kẹ́, ń tẹ́ ṣe ò bọ́ sí rárá rárá.
Ok.
Tó ti lè ní ẹ̀yẹ kí third party pẹ̀lú.
Ẹ ṣe, ẹ ṣe gan ni, torí òun ló kọ́kọ́ lọ rojọ́.
Ẹ ṣe, ẹ ṣe gan. Kò lè gbọ́ gbogbo nǹkan tó wù kẹ́yìn èèyàn máa bá sọ.
Òun ló kọ́kọ́ lọ rojọ́.
Bọ̀ mo fẹ́ lọ sórí Facebook náà kí n wo nǹkan tí àwọn èèyàn ti fi sílẹ̀ síbẹ̀. Kò ń ṣe ẹni tó máa ń gbọ́rọ̀.
Ó ti dà.
And nǹkan tó fẹ́ náà lèmi náà mo ti fẹ́ fún ẹ. In fact, irú nǹkan tí ọ́fíìsà yẹn sọ kán máa kán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lórí ẹ̀.
Oh.
Ó ti kúrò nínú ilé already náà, so kò dẹ̀ sí nǹkan kan tèmi àti ẹ fẹ́ jọ fẹ́ máa tájọ fẹ́ máa fà.
Mo tiẹ̀ dúpẹ́. Ṣé irú ẹni téèyàn lè wà fẹ́ náà?
Ṣé you understand? Alájà Ọláyínká, wọ́n ti wà lórí Facebook níbí. Lórí Facebook wọ́n ń sọ àwọn nǹkan kan tí network ò tí ì jẹ́ kí n rí dáadáa. Òkè wọ́n sì ń kí wa níbẹ̀ yẹn ni Azeez Sọ́lé Olúgbilé. Bẹ́ẹ̀ ni alájà wa ní ẹ kú ètò, ilé yín ò ní dàrú. Ìyàwó eléyìí kì í ṣe ìyàwó. Wọ́n pè ẹ́ lórúkọ kan, wọ́n ní owó lòún ṣẹ́ kì í, wọ́n ní n tó fẹ́ máa ṣe kì í nù.
Kò sí tó kàn Kò sí tó kàn wọ́n.
Ọlọ́run ó ti tètè ṣàánú Ok, wọ́n lọ́run ti tètè ṣàánú mi kí n lè tètè dá mọ̀. Wọ́n nítorí pé ó fẹ́ lọ rèé dálé mosú ni. Wọ́n ní irú nǹkan tó fẹ́ máa ṣe, ó mọ nǹkan tó ń pè ní ilé mosú.
Mi ò ní interest.
Ọmọ kó ti ìgbà yẹn ló máa lọ́rọ̀ 1930 àbí? Yeah, ok. Damola ọmọ ìyá olóbì ó ní wrongful termination of pregnancy is a crime under the law. Uncle Alani, please hand over Aunty Abeke to the police for prosecution.
Ó ti dà.
Deborah Atoba wọ́n ní what Abeke did was really wrong.
Èmi ò gbọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ náà ni mo wo eléyìí tó ní Aunty Abeke, this is too bad, wicked and evil. Fine, Uncle Alani was wrong to report you to your sister without first discussing with you. Let me tell you, Aunty Abeke, you will regret this. I pray God will forgive you. Uncle Alani, let this murder go, Joe. Let this murderer go, Joe. I am highly disappointed in Aunty Abeke this afternoon. Ojú Aunty Abeke máa já. Ẹ ṣé gan. Ogunṣọlá Michael, wọ́n ní good afternoon, Mr. Alani and Mrs. Abeke. May Almighty God be with you. Mr. Alani, don't worry about this. Our eye, okay, about this. Our eyes will open when she realized Other side of the world.
Ẹni tó bá sì máa ṣe bí ẹrú lẹ́yìn láì.
Ajá tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Oh.
And there are plenty like that outside o. Ó di ọjọ́ alẹ́. This is like an example of what happened to me when I was in a relationship with a lady. She went for three abortions and lying to me that the pregnancy was dropping at that time. Now she has left. I later discovered that she's having an affair with a man. She always called the man, and okay, the man happened to be a prophet in our church, according to nǹkan táwọn tẹ̀ síta. Abọ́dẹ̀rìn Olúkẹ́mi, ẹ ṣé. Ọládélé Sunday Múyìwá, ẹ máa ṣeun láti gbárimú ọlọ́ba. Alaba Yusuf, ẹ ṣeun. Ọmọlọlá Òjó, wọ́n ní àǹtí Àbẹ̀kẹ́, ah, what you did is very bad. You don't have to abort the baby. You have to settle it amicably. Bọ̀dá Àlàní, ẹ má bínú. Ọláyínká Mọ́dúpẹ́ Ọmọnìyí, Abíọ́dún Ọmọnìyí, wọ́n ní àǹtí Àbẹ̀kẹ́ Gen Z, ẹ kú iṣẹ́ o, ẹ rántí ọjọ́ àti sùn. Adétóyè Gàníyù Ọládélé, wọ́n kí wa ní láti Kúta. Bólúwùmí Lámìdí, Mr Alani, ẹ kú ètò, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Àbẹ̀kẹ́ máa padà bọ̀ wá bẹ́ẹ̀ tí o bá ok, tó bá jẹ́ pé ok, wọ́n nígbà wọ́n ló máa padà wá bẹ̀ mí nígbà tó bá ti fi ọkọ 10 wàá padà wá ń gbà.
Ọlọ́run lè
Àròlé Àdìmúlà, ẹ ṣe gan. Ìmáfojì Peter, ẹ ṣeun o. Àdùnní Adéṣọ́gbeni, wọ́n kí wa káàbọ̀ sórí Kí la rí gbọ́ flat one, ẹ ṣe.
Ṣé jàre.
Lámídì Adéwálé Lateef, wọ́n làwọn ń gbádùn ẹ̀. Adékúnlé Elépo, Benjamin Emmanuel láti Kó, ẹ ṣeun. Olúfúnkẹ́ Olúṣẹ́gun Adéfẹ́nwá Lípẹ́dé Ifátòkun Musbau Ìdòwú, ẹ ṣe gan. Wọn náà tí Àbẹ̀kẹ́, you are funny o. Raifu Táwà Kálítù Àbíọdún, àǹtí Àbẹ̀kẹ́, kílẹ̀ ń bá ká gan? Ẹ wá sí ilé ọkọ, ẹ sọ pé ẹ fẹ́ dáná lálẹ́, kódà ẹ máa dáná lóru, ẹ mọ mẹ̀mẹ̀.
Hey.
Màmá ìbejì láti Òṣogbo. Àròwà láti Sẹ́yìn, ẹ ṣe.
Ìyá wọn já àwọn èèyàn gan.
Ọlárẹ̀wájú Fúnkẹ́ Rọ̀ṣídà, wọ́n ní àǹtí Àbẹ̀kẹ́, à tẹ́ ẹ bá ń gbọ́ ó ti lọ. Bọ̀dá Àlàní, bọ̀dá Àlàní irin tẹ́ ẹ máa ń sọ yẹn ló máa ń bí mi nú.
Ó ti dà.
Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ máa ẹ máa bọ̀ lọ́dọ̀ mi.
Bájá Àlàní ẹ̀fọ́, kò kàn mí. Kọ̀ọ̀kan mi.
Màá máa dáná fún yín ní anytime tí ẹ bá fẹ́. Ẹ̀rín yín pa mí, àǹtí Àbẹ̀kẹ́.
Ṣé rí àwọn ọmọ Gen Z eléyìí tí ó jẹ́ pé wọn ò fẹ́ gbọ́n kankan, òun la mú tiwọn wá lọ́sàn-án yìí. Ee, àánú ẹlòmíà máa ṣe mí nu wọn pé ibi táwa wà yìí, ah, continent Africa ni wọ́n ń pè bíi Nàìjíríà ní ibi táwa wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé ó lè lọ láwùjọ bíi tí ò lè lọ láwùjọ bòmíì. Àwọn nǹkan míì sì tó lè lọ láwùjọ bòmíì tí ò lọ láwùjọ yìí. Ṣùgbọ́n tó wà ń bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ àjọ jókòó kájọ ṣàlàyé. Ọkọ ó ṣe bí ọkọ o níbi táwa wà yìí o, ọkọ ó ṣe bí olórí o níbi táwa wà yìí o, toró ti gbàgbọ́ pé òun lòun ní ohun gbogbo tó wà nínú ilé òun. Bó ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ ká fi ti Gen Z ká fi bá yí ara wa jẹ́. Ọkọ mélòó lẹ́yìn ó wà kọ̀lẹ̀ kó tó wá rí irú eléyìí tó fẹ́.
Wá ní kí ni Ṣé marriage gan jẹ́ so jẹ́ àṣeyọrí ni? No now. So you may not even need to be in marriage and be successful.
Who marriage help?
Àbí?
Who marriage help?
So
Lọ́wọ́ nǹkan tó ń rí ń ta.
ọkọ kéèyàn máa gbélé ọkọ òun ṣoríire.
Ah, tọ̀.
Yeah. So bọ́n ṣe máa ń sọ nìyẹn.
Àwọn èrò burúkú lèrò tó wà nù yín o.
Ẹ lè fi marriage tie me down.
Èrò ọ̀rọ̀ pàdé. Ẹ gbé kúrò ńbẹ̀ o.
Irú nonsense wo nìyẹn?
Ẹ gbé kúrò bẹ́ẹ̀ o.
Oh.
Kò ní bàjẹ́ fún gbogbo wa o.
Bó bá jẹ́ pé kò sí ègúnnú ẹbí yín, kọ́mọ̀ jẹ́wọ́ ló fẹ́ gbé.
Yes, kẹ́. Kó má yẹ pórí rẹ ni ó ti bẹ̀rẹ̀ àní dààmú o.
Bí ó ṣe rí nìyẹn lórí Kí la rí gbọ́ fún tòní.
Ní flat one
Flat one lọ́la àti ọjọ́bọ̀ Thursday.
Yes, kẹ́.
Òun lẹ́ẹ̀ máa pàdé Fọlákẹ́mi Mighty àti Gbẹ̀ngà Ó Yàtọ̀ ní flat two nígbà tí wọ́n á tún máa mú wá fún yín ní déédéé àkókò kan náà.
Yes, kẹ́.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè Alani Ẹkùn.
Ẹkùn ni o.
Ọkọ Àbẹ̀kẹ́ rèé. Mò ń kí yín pé Chiquito náà ti fẹ́ gborí wọlé báyìí.
Kò sọ́kọ̀ Chiquito ń bẹ̀.
Ó fẹ́ gborí wọlé tán yanyan.
Ó sọ pé
Chiquito.
Ó sọ pé
Ọ̀gbẹ́ni tó bá lè sùn dìde finally.
Ẹ, ó wà lára ẹ.
Ọ̀yá, dìde.
Fọláṣadé Àjàlá lórúkọ tẹ.
Dìde o.
Èmi làbẹ̀kẹ́, wọ́n náà ló ń lé Àbẹ̀kẹ́ láàfin Àlàní.
Níbo?
Kò sórí Chiquito ń bẹ̀.
Ló pa.
Bàbá àlú èbò, ẹ wá mú kinní yín.
Wàṣà dìde. Dìde lórí àga ẹ̀.
Mi ò dìde gan.
Ó fẹ́ wọlé sí.
Kọ́kọ́ di ìwọ ló máa dìde.
Dìde, mo fẹ́ wọlé.
Ìwọ ló máa dìde.
Mo fẹ́ wọlé.
Ó fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ni.
Àlàní tí ò bá lè dìde, jẹ́ ká jẹ́ kó kúrò finally.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ojú ẹ̀ máa bọ́.
Ẹ bá mi pe Supo kí wọ́n bọ́ǹdù ẹ̀ síta náà.
Wọ́n bọ́ǹdù ta ni?
Ọkọ mi ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Chiquito lè yanjú iṣẹ́ tí Olúwa gbélé lọ́wọ́.
Mi ò fẹ́ mọ́.
Ẹ́?